Good morning. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o, gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ káàárọ̀ o. Ẹ pọ̀ share, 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 share. Ẹ bá wa pín ètò yìí, ẹ káàbọ̀ sórí ètò. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Thank you. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. I'm right. Thank you. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde. Ẹ bọ́ sípò ẹ̀tọ́ yín. Ìmọ̀ ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Good morning, everyone. Ẹ káàárọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ẹ nílé lóko níbi tẹ́ ti ń wò mí, ẹ bá wa share, ẹ bá wa pín ètò yìí. Ẹ bó ṣe gbà láàárọ̀ yìí, òun la ṣe fẹ́ ṣe é nìyẹn, torí ó àwọn ọ̀rọ̀ kan ká mi lára, ó dẹ̀ jẹ mí lógún, ó dẹ̀ ó ń dùn mí lọ́kàn. Òun ló tún mú mi tẹ́ tún rí mi ẹ tí mo ṣe tún jáde sórí ètò ní àárọ̀ yìí. À ń sọ̀rọ̀ nípa òmìnira, òmìnira fún ìran ọmọ káàárọ̀ òjíire. À ń sọ̀rọ̀ nípa ayé rere, ayé tó yẹ kí àwọn ọmọ káàárọ̀ òjíire ká gbé. Tá bá wo gbogbo inú eré ìje yìí bá ṣe ń sálọ, ẹ má bínú o, mi ò mo wà lójú ọ̀nà, mò ń jáde ni, mi ò lè ka comment wa. Ẹ mi ò ní lè ka comment wa bọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, káàárọ̀, káàbọ̀ sórí ètò yìí. Ẹ mo kí gbogbo wa tí mi ò bá lè rí orúkọ wa torí òrùn ẹ a tún ní ká fi ṣe exercise náà ni, ká máa rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ń ṣe wípé a lè bọ́ sínú mọ́tò ká máa ṣe kinní, ṣùgbọ́n ara exercise ni. Ẹ ṣeun, ẹ bá mi share, ẹ bá wa pín ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní YouTube náà, ẹ bá wa pín. Ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́ mà, ah, ìrọ̀lẹ́ lẹ́yìn wà, okay. Mariam Lawal, ẹ ṣeun, mo ṣẹ̀ rí orúkọ yẹn díẹ̀díẹ̀. Ayẹni Matthew, oòrùn ni, oòrùn wọ̀ mí lójú. Ẹ mo ní ẹ káàárọ̀, ẹ bá wa share, ẹ bá wa pín ètò yẹn. Lórí ọ̀rọ̀ àwa ọmọ káàárọ̀ òjíire tá a sọ pé a fẹ́ gba òmìnira. Ẹ má bínú o tí bí ọ̀rọ̀ mi ṣe máa gbà, ṣùgbọ́n a máa fi tún lára wa lóye nítorí pé tí a bá fúnra wa ní òye nípa eré ìje àti ohun tá a fẹ́ gbà yìí, kó má lọ jẹ́ wípé a máa tún dá ogun àbí wàhálà sílẹ̀ láàárín ara àwa tá a tún pera wa ní ọmọ káàárọ̀ òjíire. Kó má dà pín pé àwa tá a tún pera wa ní káàárọ̀ òjíire, àwa gangan la máa tún máa ṣe okùnfà wípé òmìnira yẹn kò ní jẹ́ ní tí ó bọ́ sí. Gẹ́gẹ́ bí àkọlé mi, mo ní, "What should self-determination not be about? What should self-determination not be about?" Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń wo ọ̀rọ̀ ìjàǹgbara òmìnira yìí bíi pé àwa kan, àwa ẹlẹ́sìn kan la máa gbà á, àwa irú èèyàn kan la máa gbà á, àwa onímọ̀ la máa gbà á, àwa tá a jẹ́ intellectual la máa gbà á, àwa tá a jẹ́ olóye la máa gbà á. Everybody wọ́n ṣe nǹkan tó bá wù wọ́n bó ṣe yé wọn. Ṣùgbọ́n bí òye yẹn ṣe yé èmi nígbà tí mò ń ro gbogbo ẹ̀ láàárọ̀ yìí, tí gbogbo ìrònú yẹn bá mi pé báwo tiẹ̀ ní gbogbo ẹ̀ ṣe ń lọ báyìí gan. Ìjàǹgbara tá a sọ pé a fẹ́ jà yìí, thank you. Ìjàǹgbara tá a sọ pé a fẹ́ jà yìí, kí ló yẹ kó dúró lé lórí gangan? Kí ni ò yẹ kó wà fún? Torí pé a ti ń mú gbogbo ẹ̀ mọ́ra wọn, a ti ń da gbogbo ẹ̀rú pọ̀ mọ́ra wọn, a ti ń mú lúrú pọ̀ mọ́ sàpá o. Tí a bá dẹ̀ kíyèsára, àwọn oríṣiríṣi àwọn èèyàn tá a rò pé ó máa darapọ̀ mọ́ wa nínú eré ìje yìí, wọ́n lè má tẹ̀lé wa lẹ́yìn.
Àwọn tá a rò wípé àwọn tó lè jẹ́ ìrànlọ́wọ́ fún wa gangan nínú eré ìje yìí, ṣeré ìje náà la máa pè ní, nínú ìjàngbara yìí, wọ́n lè má tẹ̀lé wa lẹ́yìn. Torí ẹ̀ ni mo ṣe sọ wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ pé kí ló yẹ kí self determination dúró lé lórí gangan, kí ni ò yẹ kó dúró lé lórí. Tá a bá sọ wípé a fẹ́ bọ́ lọ́wọ́ ìjọba amúnisìn, ìjọba Fúlàní tí wọ́n kó gbogbo wa lẹ́rú, gbogbo wa la ní láti mọ̀ pé nǹkan kan la rí tá a fi sọ wípé a fẹ́ bọ́ kúrò lábẹ́ ìjọba yìí. Kí dẹ̀ ni àwọn nǹkan tá a rí tá a fi sọ wípé a fẹ́ bọ́ kúrò ní abẹ́ ìjọba Hi. Tá a fẹ́ kúrò ní abẹ́ ìjọba location 9? Púpọ̀ nínú wa tá à ń sọ pé a fẹ́ bọ́ yìí la jẹ́ pé a wà ní òkè òkun, tí a ti rí bí ayé àwọn ènìyàn ṣe rí, bó ṣe yẹ kí wọ́n máa gbé ìgbé ayé. Irú ẹ̀ ni ẹ̀rí tó ṣẹlẹ̀ nígbà tí mo come live ní àárín bíi few minutes ago. Èmi ló yẹ kí n máa wo mọ́tò, kí n máa dúró pé à mọ́tò ń bọ̀ o, kó kọjá ná. Ṣùgbọ́n mọ́tò yẹn ló kọ́kọ́ ló tún bẹ̀ mí pé please, kí n kọjá, kí n kọjá. Mo tún kọjá tán, ó tún bi mí pé ṣé mo wà okay, ṣé mo wà dáadáa. Àwọn nǹkan kan la rí tí a rí ní orílẹ̀-èdè Nàìjíríà tá a fi sọ wípé ó ti sú wa, a fẹ́ bọ́, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwantiwa. Tá a bá wá rí àwọn nǹkan yẹn, àwọn nǹkan yẹn ló yẹ kó máa tì wá síwájú, tó yẹ kó bond wa papọ̀ láti sọ wípé a fẹ́ gba òmìnira. Àwọn nǹkan yẹn ló yẹ kó jẹ́ goal wa tí gbogbo wa tó máa tá a máa ní ní ọkàn láti sọ wípé a fẹ́ gba òmìnira. Ẹ̀rí ó ti mọ́ wa lára, a máa wò fẹ̀tòfẹ̀tò ní kí mọ́tò má gbà wá, kó má gbà wá. Ṣùgbọ́n bí báyìí òfin wà o, òfin wà. Tó o bá ń gba mọ́tò ẹ̀ kọjá báyìí, pedestrian ló kọ́ ní right. Wàá kọ́kọ́ wo ṣé pedestrian kankan wà tó fẹ́ kọjá. Ara àwọn nǹkan tí orílẹ̀-èdè wa lack nìyẹn tí a ní. Àwọn driver wa, wọ́n máa wò ó ní pé wò ó, bóyá o lẹ plaster mọ́jú, ó ṣáà rí pé mọ́tò ń bọ̀. Ẹ mọ bọ́n ṣe máa ń ṣe nílùú tiwa. Ó ṣáà rí pé mọ́tò ń bọ̀, ó lajú ẹ̀ ni. Àwọn àìmọye ọmọ tí mọ́tò ti padànù, àìmọye ìyá tí mọ́tò ti padànù. Inú òfin títí wọn, pedestrian ló wà important jù. Pé o ní mọ́tò olówó yẹn wá ń gun mọ́tò bọ̀, àbí o jẹun yó tán, o ti mọtí ẹ tán, ló wá sọ wípé ìwọ lọmọ bàbá olówó, ìyẹn ò kan àwọn níbí báyìí o. O ní láti follow òfin ni. Mo ní kí ni nǹkan tá a rí tá a fi sọ wípé a fẹ́ gba òmìnira? Tá a bá sọ nípa self determination, ṣebí àwọn nǹkan kan ló pa wá pọ̀ tí a ní nǹkan mọ̀ tá a fi sọ wípé à lóòótọ́ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí kò dára tó, pàápàá jùlọ ṣe bá tiẹ̀ ní ẹ̀tọ́ láti sọ wípé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń kọ mí lóminú tá a ti ń sọ self determination yìí dà tó fi jẹ́ wípé a lè pàdánù eré ìje yìí tí a bá kíyèsára, ó ní àwọn nǹkan tí mo fẹ́ mẹ́nu bà yìí. Self determination should be all about àwọn nǹkan tó fẹ́ fún wa ní àlàáfíà, òmìnira, ìfọ̀kànbalẹ̀ ìgbé ayé gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Self determination, kí ni àwọn nǹkan tí ò yẹ kó máa dúró nípa ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ á wò wípé òmìnira, òmìnira, ẹ fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọ́n ti fẹ́ sọ di nǹkan ẹ̀sìn, and which should not be. Self determination should not be about religion. Ẹni tó bá ń sọ wípé òun jà fún òmìnira ìran ẹ̀ láti bọ́ lóko ẹrú, kì í ṣe torí pé ẹ̀sìn, torí pé a ti mọ̀ wípé for years back, for long years, so many years back, eléégún tí ń gbégúngún, ẹlẹ́sìn tí ń ṣe ẹ̀sìn ẹ̀, ẹni tó ń kírun tí ń kírun. Bákan náà ni ẹni tó ń ṣe ìgbàgbọ́ lẹ́yìn ọmọ Kristi ó ń ṣe onígbàgbọ́ ẹ̀. Tá a bá sọ wípé a fẹ́ fi self determination, a fẹ́ fi ẹlẹ́sìn ṣe é, torí àwọn kan tí ń wò wípé nínú self determination yìí, it's all about, bóyá ká sọ wípé it's all about ẹ wá ṣe òrìṣà, ẹ Ṣàngó ni a gbọ́dọ̀ máa sìn, Ògún la gbọ́dọ̀ máa bọ, ẹ Ọya la gbọ́dọ̀ máa á padà sínú Ọya bíbọ wa ni, wọ́n ti fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni, ẹ kinní kan ni. Ẹ má ṣì mí gbọ́, ẹ̀yin èèyàn wa.
Understanding and wisdom ní ká ẹ jẹ́ ká fi to ọ̀rọ̀ yìí, ká ẹ jẹ́ ká fi bá ètò yìí lọ. Bí ó dẹ̀ ṣe yé mi, bí ẹ̀mí Ọlọ́run bá ṣe darí mi, òun ni mo ṣe máa ń sọ. Èmi ò rò wípé láti ayédáyé ni onífá ti ń dáfá, tí a ti ń dáfá, àwọn oníṣàngó ń ṣe tiwọn. Nígbà tó dẹ̀ tún yá, àwọn onígbàgbọ́ wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe ìgbàgbọ́ tiwọn, oní mùsùlùmí ṣe mùsùlùmí ẹ̀. Tí a bá sọ pé a fẹ́ gba òmìnira ní tòótọ́, èmi ò lérò pé ó yẹ ká jẹ́ wípé ẹ̀sìn la máa gbé síwájú, àbí ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn la máa fi jẹ́ kó máa jọba, pé tá a bá padà sínú àwọn nǹkan tá a fẹ́ máa bọ àbí àwọn nǹkan tá a fẹ́ máa sìn yìí, a ò lè gba òmìnira. Bó ṣe yé èmi sí, èmi pàápàá tí mò ń jáde tí mo sọ pé òmìnira àwọn èèyàn mi ni mo fẹ́ gbà, kì í ṣe òmìnira láti lọ enforce anybody láti lọ ṣe ẹ̀sìn kankan. Ẹ̀sìn tó bá wo oníkálukú ni kó sìn. Mi ò rò pé mo rí ẹnìkan àbí wọ́n ní Ṣàngó yọ sí mi àbí Ọya ló yọ sí mi tó ń sọ wípé ó yá o, bẹ̀rẹ̀ sí lọ máa kéde òmìnira. A normal human, tó o bá ní ẹ̀mí ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn, tó o bá rí ibi tí wọ́n ti ń yan ọmọnìkejì ẹ jẹ, tó o ní ìfẹ́ Ọlọ́run, tó o ní ìbẹ̀rù Ọlọ́run, tó o bá rí tí ò ṣe déédéé, wàá mọ̀ wípé ó yẹ kó o ta dìde. Kò dìgbà tó bá tó jẹ́ ẹlẹ́sìn kan kó o tó mọ ohun tó tọ́ fún ọmọnìkejì. Kò dìgbà tó bá tó di ẹlẹ́sìn tí ìfẹ́ Ọlọ́run bá ń jọba nínú ọkàn rẹ lóòótọ́, tó o sì mọ̀ wípé òdodo, orí òdodo àti orí òtítọ́ ló dúró lé lórí. Ìdùnnú àti ìlera àti àlàáfíà ọmọnìkejì òun lẹni yẹn máa máa lépa. Tá a bá ní ká sọ̀rọ̀ nípa self determination, èmi rò wípé ohun tá a fi fẹ́ gba òmìnira, ẹ má bínú o, bó ṣe wo oníkálukú ló ṣe ń gbé ayé ẹ̀ níbí, kò sẹ́ni tó lè mú èèyàn sí. Gbogbo nǹkan tí wọ́n fi sí inú system wọn, ó ń ṣiṣẹ́ fún everybody irrespective of who you are. A sọ pé wọn ò ní tiwọn náà lára, wọ́n ní tiwọn náà lára, torí kò sí ẹni tó lè mọ̀ ọ́ ṣe tán. Ẹ má bínú, freezing cold. Òtútù mú o, òòrùn dẹ̀ mú, òtútù dẹ̀ mú. Ẹ wò ó, òtútù yẹn pọ̀. Ẹ ṣeun, ẹ bá mi share, ẹ bá mi share ètò yìí. Ṣe rí, tá a bá wá sọ nípa self determination, a sọ̀rọ̀ nípa pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, pé a tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè torí numbers wa. Aside from numbers wa, a ti dá ní ìjọba tiwa tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní ilẹ̀, a ní region, a ní geographical land, a ní èdè tiwa, a ní culture tiwa. Culture dẹ̀ yàtọ̀ sí ẹ̀sìn. Culture, ìṣẹ̀ṣe, àṣà, èdè, ó yàtọ̀ sí tá à ń pè ní ẹ̀sìn. Kò sí orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó máa wà tí kò ní àṣà, tí kò ní èdè tiẹ̀. Bí àwọn tí wọ́n tiẹ̀ ní àṣà, tí wọ́n ní culture, tí wọ́n ní nǹkan kan, ó lè má reach bíi ti tiwa báyìí o, bíi ti Yorùbá tá a ní àpọ́nlé, tá a ní ọ̀wọ̀. Ah, ẹ fi wọ́n lẹ̀, bá gífẹ́ǹchì, ẹ bá ń fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa post angry face. Inú máa ń bí wọn náà ni, inú máa ń bí wọn náà ni. Bóyá àmọ́rú ibi tán ti jáde wá, á ti mọ ẹni tán jọ. Ẹ jẹ́ kó máa press angry face. Kò sí àwọn tí wọn ò ní. Ẹ wo àwọn Indians, ẹ wo Chinese, ẹ wo gbogbo àwọn tẹ bá rí àwọn countries kọ̀ọ̀kan náà tí wọ́n tún ní àwọn culture bẹ́ẹ̀ yẹn. Ẹ wo àwọn kí náà tún pè, àwọn Korean. Èmi tẹ mo like kí n máa wo Korean movie gan. Ẹ wo àwọn Koreans yẹn, gbogbo wọn náà ní àṣà àti ìṣe titi wọn. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ titi wa báyìí, àwa náà ní àṣà àti ìṣe titi wa tó dẹ̀ rich dáadáa, tó dùn, tó rẹwà gidi gan. Ṣe rí, ìyẹn kò wá, ìyẹn kò kan ẹ̀sìn rárá rárá rárá. Ó ní tó bá wu oníkálukú ni kò sìn. Èmi tí mo wà yìí, mo mọ ní tó mú mi, bó tiẹ̀ jẹ́ pé a bí mi sínú ìgbàgbọ́, kì í ṣe pé torí a bí mi sínú ẹ̀sìn ọmọlẹ́yìn Kristi. Encounter àti experience tí mo bá pàdé nínú ìrìn àjò mi nínú ìgbàgbọ́, Ló jẹ́ kí n fi ọkàn sí pé ẹni tí mo fẹ́ máa tẹ̀lé leléyìí, Ọlọ́run tí mo fẹ́ máa sìn leléyìí. Ṣùgbọ́n tá a bá wá sọ ọ̀rọ̀ nípa, tá a bá sọ̀rọ̀ nípa freedom, kò yẹ kó bá ẹ̀sìn mu pé torí mo wà nínú ìpàdé kan tí ó jẹ́ pé wọ́n ń sọ bí ẹni pé a fẹ́ fi pé tí a bá ṣe ẹ̀sìn àbáláyé àbí tá a bá ṣe báyìí, bóyá òmìnira Yorùbá, àwọn kan rí bí ẹni wípé tá a bá padà sínú Yorùbá nation, wọn ò ní gbà àwọn baba ńlá baba ńlá wa, àwọn Ṣàngó, bàbá wa, gbogbo àwọn ìránṣẹ́ Olódùmarè tó jẹ́ wípé wọ́n ti kọjá lọ, àwọn yẹn la máa bẹ̀rẹ̀ sí ń bọ, la máa bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé. Now go get admission to. Ẹ má bínú, ẹ mo ń gbìyànjú ní kí n ka àwọn comment kan kó má dà pé mi nìkan ni mo di rédíò asọ̀rọ̀mágbèsì. Ìyá mi Ìdáyà, ẹ káàbọ̀ sórí ètò, ẹ bá mi share, ẹ bá mi share. Ẹ pé bóyá tá a bá ti wá gba Yorùbá nation o, onígbàgbọ́ wà ní ṣe ìgbàgbọ́ ẹ̀ mọ́, mùsùlùmí náà kò ní kírun wákàtí 5 ẹ̀ mọ́, kí gbogbo nǹkan lè tò, a ní láti máa padà sínú pé ká bọ àwọn baba ńlá wa, àwọn òrìṣà wa, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, which is not for me. Self-determination should not be about that. It shouldn't be about religion. Èmi rò pé tá a bá ń sọ pé ayé òmìnira, freedom láti respect life, freedom láti fún ènìyàn ní respect, pé ohun tó tọ́ sí ẹ̀dá ènìyàn, tó tọ́ sí ọmọ ènìyàn, kí wọ́n fi sójú iṣẹ́, kí àwọn tó jẹ́ pé olówó kó má rẹ́ tálákà jẹ, kí tálákà kó má sí ìyàtọ̀. Tí ìyàtọ̀ bá tiẹ̀ máa wà, gap yẹn kò ní pọ̀ lọ títí, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló máa wà láàrin àti olówó àti tálákà o. Ó wà l'abroad yìí náà. Mo sọ fún wa pé tí ta bá rìn kiri nísìn, tí n bá gbé wa káàkiri gbogbo àwọn àdúgbò, ẹ máa rí wípé àwọn ilé yẹn wọn ò ṣe bẹ́ẹ̀ ní ìyàtọ̀ síra wọn lọ títí, torí pé bí wọ́n ṣe kọ́ra wọn, títì tí olówó máa gbà òun ni tálákà máa gbà, títì tí ọmọdé máa gbà ní àgbàlagbà máa gbà. Àǹfààní tó tọ́ sí arúgbó, torí arúgbó kan ní owó, wọn ò ní sọ wípé torí ìwọ jẹ́ arúgbó tó wá láti ìdílé olówó, treatment yìí la máa fún ẹ. Kò rí bẹ́ẹ̀ ní àwọn àbùn western world. Bí wọ́n bá ṣe treat ẹ, tó ti treat ìwọ tálákà náà máa tí ó wá lè sọ wípé torí pé wọ́n lówó, kí wọ́n tún lọ gba private doctor fúnra ẹ. Bí owó ẹ bá ṣe pọ̀ tó, wọ́n ti ní bí owó bá ṣe pọ̀ tó ni ìgbádùn máa ṣe pọ̀ tó. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìgbà míì tówó gan bá pọ̀ dápọ̀ jù, wàá máa ṣe èèyàn máa ṣìṣe, èèyàn máa ṣìwàwù sí Ọlọ́run, èèyàn máa ṣìwàwù sí ẹlẹ́dàá ẹ̀ tí owó bá ti pọ̀ jù. Òun náà lọ ẹlẹ́rí tó jẹ́ pé ó ṣe àwọn olóṣèlú wa tó jẹ́ wípé wọ́n ti kówó jẹ, kówó jẹ, kówó, wọn mọ nǹkan tó máa fowó ṣe mọ́. Èmi àti bàbá wa kan sọ̀rọ̀ láàárọ̀ yìí tó jẹ́ wípé ẹ hardly lẹ máa rí olówó tí ò involve nínú drug. Drug náà fi ń gbé ayé wọn. Bọ́n bá náà máa jayé bẹ́ẹ̀ bá rà àwọn ọmọ wọn náà tán bá ní wọ́n fẹ́ jayé káyé wọn náà, wọ́n á lọ sí club náà ni, kán gbé kí ni orúkọ títán máa mu yẹn, kán gbé ẹ̀yin tẹ́ máa mu òróró ìkílẹ̀ kẹ́ ẹ bá mi gbé orúkọ òróró yìí síta, èmi ò kúkú mọ̀ kankan nínú ẹ̀, nínú ìgò báyìí, wọ́n á gbé síta, kán máa mu ọtí oríṣiríṣi, kán fa igbó sórí, kán fa kí náà pẹ̀lú wọn ṣáṣì àbí kí ni kílẹ̀ máa ń rán ṣáṣì, kán fà sórí. Ìyẹn láyé jíjẹ fún wọn. Ṣùgbọ́n bó ṣe yẹ kó rí gangan, ìgbé ayé òmìnira, self determination wa, ó yẹ kó wà based on ìjọba ti kùnà. A fẹ́ ṣe ìjọba fún orílẹ̀-èdè tiwa tó jẹ́ wípé ó máa fi ààyè gba oníkálukú láti gbé ìgbésí ayé tó rọrùn fún un ló yẹ kí self determination dúró lé lórí. Ẹ bá mi share fún gbogbo àwọn tó jẹ́ pé ẹ̀sìn ti bò lójú. Tá a bá ń gbé ìgbé ayé báyìí lọ, tá à ń ṣe báyìí lọ wípé Àfi ká padà sínú bí àwọn kan tí wọn bá ti bọ, tá a bá ti bọ àwọn bàbá, àwọn òrìṣà ilẹ̀ wa, àti lo òmìnira. Ẹ ń fún wọn ní picture wípé tá a bá wá gba òmìnira yẹn tán, gbogbo àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi àbí gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí, òun ni wọ́n gbọ́dọ̀ máa ṣe ẹ̀sìn àbáláyé dandan dandan dandan. Kò yẹ kí òmìnira, self determination, kò yẹ kó dúró lé lórí ẹ̀. Kò yẹ kí òmìnira dúró lé lórí ẹ̀. Kí ni nǹkan táwọn Western world a sọ wípé ká wo àwòkọ́ṣe Western world, ṣùgbọ́n wọ́n ní ohun tó bá jọ ohun tí Western world yẹn tí ò bá dùn, tí wọ́n bá ṣe bó ṣe tó àti bó ṣe yẹ ẹ́, èmi ò rò pé ẹ̀yin gangan tẹ́ ẹ wà lókè òkun, ará wọn tó jẹ́ pé wọ́n wà lókè òkun, wọ́n ń dífá fún wa, wọ́n wà lókè òkun, wọ́n ń wa egbò fún wa. Tí òkè òkun ò bá dùn, tó bá jẹ́ wípé àwọn náà enforce àwọn èèyàn láti máa ṣe ẹ̀sìn, tí wọ́n manipulate wọn, tó sọ wípé ẹ̀sìn kan ṣoṣo ni wọ́n gbọ́dọ̀ dì mú, èmi ò rò pé ó máa ṣeéṣe fún wọn láti put orílẹ̀-èdè wọn in order. So we need to get this understanding right that self-determination should not be based on religion. Kò ń ṣe pé ẹ máa wá débẹ̀ sọ wá ní Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Yorùbá, ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ gbọ́dọ̀ máa sìn, Jésù nìkan lẹ gbọ́dọ̀ máa pè. Rárá rárá. Tó bá jẹ́ pé Jésù lólúwa àti olùgbàlà tiẹ̀ tòótọ́, o ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti sin Jésù ẹ̀ máa sìn, tí ò dẹ̀ sẹ́ni tó máa wèlé ẹ àbí tó máa sọ wípé òun bully ẹ pé ó ṣe máa sin ẹ̀sìn Olódùmarè. Ara àwọn nǹkan tó ń lé wa nìyẹn, torí pé àwọn kan fẹ́ fi ipá nísìnyìí mú orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fẹ́ sọ ọ́ lẹ́lẹ́sìn kan. Kò tí ì débẹ̀ yẹn o. A ti rí àwọn fídíò tó máa sọ pé tó o bá tí convert, tó o bá di ẹlẹ́sìn báyìí, ẹ wọ́n máa pa ẹni tó dẹ̀ ń pa wọ́n. A ti rí àwọn fídíò yẹn tí wọ́n ṣe ní North. If you don't confess, if you don't say this and that. Látayébáyé la ti ń dwell together in love ní ilẹ̀ Yorùbá. Àti ayébáyé ni gbogbo wa ti ń gbé bíi bàbá àtìyá. Ẹ wo bàbá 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 ńlá, nígbà tí mo ṣe ìwádìí, bàbá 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 ńlá tiwa náà ó ń dífá. Nígbà tó dẹ̀ yà wọ́n mọ́, àwọn tó ń ṣe mùsùlùmí gba mùsùlùmí wọn, àwọn tó dẹ̀ ń ṣègbàgbọ́ tó ń sọ pé ọmọlẹ́yìn Kristi ni wọ́n, wọ́n ń ṣe tiwọn náà. Èmi yìí náà mo ṣe ti tèmi, tèmi máa dì mú leléyìí. Kí ló fàjà ń bẹ̀? The only thing that should bind us together is love, love, ìfẹ́. Bó bá jẹ́ pé Olódùmarè tí gbogbo wa ń pè, tá à ń pè, tá à ń sọ wípé òun gan, òun nìkan ṣoṣo ní ọba àwọn ọba, òun nìkan ṣoṣo ní ká máa bọrí fún ẹ, kí ló wá fàjà nínú pé ẹ bẹ́ẹ̀ bá tí ì ṣe ẹ̀sìn eléyìí, bẹ́ẹ̀ bá tí ì ṣe tọ̀hún, ẹ òmìnira Yorùbá wa? Àwọn ẹlòmíràn yí Yorùbá Nation bí ẹni wípé yes, pé àwọn Yorùbá Nation is for oníṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, kí là ń pè ní ìṣẹ̀ṣe? Kí ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe? Kò kí ń ṣe ìṣẹ̀ṣe ni ohun tá a bá láyé, tá à ń ṣe. Kí mo èmi pè ìṣẹ̀ṣe ní, ẹ wò, like the nature, the use of herbs, the use of the created things, àwọn nǹkan tí Ọlọ́run dá, òun là ń pè ní ìṣẹ̀ṣe. Bó ṣe yé èmi, ẹ má bínú, ẹlòmíì ó lè yé wọn jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n bó ṣe yé èmi ní ọgbọ́n tí Ẹlẹ́dàá fi fún mi tó fi yé mi, ohun tí ìṣẹ̀ṣe túmọ̀ sí pé ohun tá a bá láyé. Kí ni nǹkan tá a bá láyé? A bá ewé, a bá egbò, a bá gbogbo ohun tí Ọlọ́run ti dá dáradára, a bá nílé ayé. Ọgbọ́n tí Ọlọ́run sì fún wa, a sì fi ń bá a lò. Ó fún wa ní ọgbọ́n àti ọpọlọ yẹn láti lè lo gbogbo àwọn nǹkan tó fún wa yẹn sí ìlò ara wa, ká dẹ̀ máa gbéga nínú ẹ̀, ká máa gbéga nínú ẹ̀. Ìyẹn kò sọ wípé ohun tí ó dá yẹn, a máa wá gbéga ju Ọlọ́run lọ, a gbéga ju Olódùmarè lọ. Self determination. Ẹ má jẹ́ kí a torí a fẹ́ mú ẹ̀sìn, a fẹ́ establish ẹ̀sìn, a fẹ́ establish point wa, àbí torí a gbọ́dọ̀ padà sí ìwáṣẹ̀, ìgbà ìwáṣẹ̀, ká lose ẹ̀mí àwọn èèyàn tá a fẹ́ gbà kúrò nínú, torí ohun tí òmìnira dúró lé lórí, ohun tó yẹ kí òmìnira dúró lé lórí. Nature beings, Imam Máràntèmi, God bless you, sir. God bless you, Imam. Simply means, ó ní ìṣẹ̀ṣe simply means Natural being. I love that. I love that definition. Natural being. Nǹkan tó yẹ kó dúró lé lórí nìyẹn. Ẹ traditional, ẹnìkan ní traditional practice is about nature. Yes, about nature, nature Ọlọ́run pé wo mo ní mo sọ fún yín lójú oorun mo máa ń rí ewé àti egbò tí Ọlọ́run máa fi hàn mí, despite the fact ẹ pé mo jẹ́ onígbàgbọ́, mo jẹ́ ọmọlẹ́yìn Kristi. Màá rí ewé, màá dẹ̀ gbàdúrà sí i. Ọlọ́run á dẹ̀ fi nǹkan tó wà ní tí ewé yẹn ó ti àwọn orúkọ míì wà tó yẹ pé mo ti gbọ́ lójú oorun tí mo máa lọ béèrè lọ́wọ́ àwọn òbí tó bí mi pé ẹ gbọ́ ewé yìí wọ́n dá fún mi lójú oorun, pé ẹ̀mí Ọlọ́run fi hàn mí lójú oorun, kí ló túmọ̀ sí, kí ni wọ́n lò fún? Màá máa ṣe research lórí ẹ̀. It's a practice, it's natural being. Ṣùgbọ́n ẹnìkan ló dá àwọn nǹkan yẹn, ẹlẹ́dàá Olódùmarè, Ọlọ́run kábíyèsí kan ṣoṣo, ọba àwọn ọba, òun ló dá tó dá èmi àti yín tó fi wá sórí ẹ̀. Ṣẹwárí kò mọ sí ilẹ̀ Yorùbá nìkan. Ibi tí a ti ń ṣe mistake nìyẹn. Púpọ̀ wá rí bíi pé Yorùbá nìkan ló ní ewé àbí egbò, àwa la níṣẹ̀ṣe, àwa la ní kinní kan. Rárá, to me, gbogbo ibikíbi tí ẹ̀dá ènìyàn tí Ọlọ́run dá wọn sí. Ṣe rí àwọn nǹkan míì wà tó jẹ́ pé ohun ọ̀gbìn míì wà tó jẹ́ wípé kò wù ní apá ibòmíì tí Ọlọ́run dá. Ẹ rí i pé àwọn apple, ó lè ní àwọn ilẹ̀ tí apple ti ń wù. Ibòmíì wà tó jẹ́ pé ṣe rí ibi ilẹ̀ tí Ọlọ́run dá fún wa ń bẹ̀ yẹn, a kàn wà blessed extraordinarily ni. Àwa wà blessed extraordinary. Ẹ káàsán bàbá mi Francis Clement, you're welcome, please share. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sí orí YouTube Ọmọọba Àlànà, ẹ lọ subscribe síbẹ̀ o. Àwọn ilẹ̀ kan wà tó jẹ́ wípé wọ́n ẹ wo bí bá ṣe wà ní Amẹ́ríkà yìí, ó lójú nǹkan tó lè wù nínú ilẹ̀ wọn, but wọ́n fi ọgbọ́n tí wọ́n ní because they still have to inhabit this land. Wọ́n sì ní láti gbé ìgbé ayé kí wọ́n káwọn náà gbé ìgbé ayé kan, cultivate ilẹ̀, kí wọ́n dẹ̀ gbé bó ṣe máa dùn mọ́ wọn, bó ṣe máa fi wọ́n lọ́kàn balẹ̀. Tó bá wá ṣeé ṣe fún àwọn tó jẹ́ wípé wọn ò ní orí ọ̀fẹ́, tí wọn ò ní àǹfààní irú orí ọ̀fẹ́ tí Ọlọ́run ẹlẹ́dàá fún àwa ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ohunkóhun tá a bá gbìn sí ilẹ̀ wa ó máa ń wù, tí àwọn yẹn dẹ̀ maximize ọpọlọ tí wọ́n ní, ọgbọ́n tí wọ́n ní, ìmọ̀ tí wọ́n ní láti ṣe orílẹ̀-èdè tí gbogbo wa ń sá wá lónìí, tí wọ́n ṣe dáradára, tí wọ́n dẹ̀ wá fi ètò system, good system in place tó ń ṣiṣẹ́ fún gbogbo wọn. Mélòó mélòó wá làwa tá a ní ilẹ̀ tó rẹwà, tá a ní ilẹ̀ tó ń wo oríṣiríṣi nǹkan fún wa, tá a ní ọpọlọ, tá a ní ọgbọ́n, tá a ní àṣà, tá a ní ẹwà, tá a ní èdè. Àwa fẹ́ fi ìwà ẹ̀sìn. They believe in so much else. Bẹ́ẹ̀ ni ìyá mi, the real truth. Tá a ní oríṣiríṣi, wọ́n ní even the Chinese, they believe in so much. Ẹni tí ò bá tiẹ̀ gbàgbọ́ nínú ewé àti egbò, èmi ò mọ̀ bóyá ó ń live. Ara ìsìn, ara àwọn nǹkan tí ignorance ẹ̀sìn tó kó wa nìyẹn. Mo dẹ̀ máa ń sọ fáwọn, especially my Christian brothers and sisters, èmi máa ń sọ fún wọn, if you like, you can think otherwise of me, but it does not reduce who I am in God, in Christ Jesus. It does not reduce me. One thing is sure tí mo gbàgbọ́, tó o bá ṣe ṣe ìwádìí, bó o bá ṣe jìn nínú Ọlọ́run sí, lọ́lọ́run ṣe máa fi títóbi ẹ̀ hàn ẹ́ sí. Ewé àti egbò, ẹni tó sọ wípé òun ò jáwé, òun ò lè gbò máa, òun ò jáwé, òun ò tegbò, ó dẹ̀ ń jẹwédú, òun jẹ̀fọ́, òun jẹ úgú, ẹ bó o bá tiẹ̀ tún wá jẹ àwọn ewébẹ̀ yẹn, but òun lo tablet, ṣé òun lo antibiotics? Ó dẹ̀ sọ wípé o ò jẹwé, ò jẹgbò. Ignorance tí ẹ̀sìn ń kó bá wa nìyẹn. Tí mo bá mú ewé dógóyárò, tí mo mú grass lemon sí, tí mo mú lemon sí, tí mo boil ẹ̀ papọ̀ and I bless it pé in the name of Jesus, Ẹni gbogbo agbára láyé àti lọ́run láti fi fún un. Ọlọ́run ló fún ẹ ní agbára tó fi ń jẹ́ ewé báyìí, tó fi ń jẹ́ egbò báyìí. Mo fẹ́ kó ṣiṣẹ́ báyìí lára mi. Ó di dandan kó ṣiṣẹ́ fún mi. Ó di dandan kó ṣiṣẹ́ fún mi. Why are we going to just waste our energy, our efforts nípa àìmọ̀kan àbí ìmọ̀tara ẹni nìkan ẹ̀sìn láti lè fi ṣe wípé a fẹ́ kí àwọn tó yẹ kó darapọ̀ mọ́ wa nínú eré ìje yìí kí wọ́n sọ pé, ah, tó bá ti jẹ́ pé ìyẹn lẹ fẹ́ máa sìn, èmi ò bá yín lọ mọ́ o? Ṣé òun ṣe pé ẹlòmíì àbí wa ní ṣé òun ṣe pé ẹ̀yin kinní kan ẹ máa enforce gbogbo wa pé ká lọ máa bọ nǹkan, ká lọ máa ṣe kinní kan? Ó ní ìwọ lèmi ó máa bọ. Ẹni tó yẹ kí gbogbo wa máa bọ ní Olódùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, alágbára tí ń gbá lágbára lọ́wọ́ mú. Yes, it is good to reference àwọn great heroes wa, àwọn bàbá bàbá ńlá wa tí wọ́n ti ṣiṣẹ́. Yes, it is good because àwọn tí n bá sọ wípé àwọn bàbá mi nísìnyìí, mo mọ àwọn iṣẹ́ ribiribi táwọn náà ti gbé ṣe, kí n wá lọ mortalize wọn sìn, kí n máa ní mo fẹ́ máa, àwọn ni mo máa gbéga ju Olódùmarè lọ. Ah, mò ń tàpá ségùn nìyẹn. Ní ti tèmi o, bí ìtàpá ségùn ni, torí pé I can only honour them. I can only hallow, I can only give them reference, respect, and appreciate them, the wonderful works tí wọ́n ti ṣe, àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ti là sílẹ̀ fún àwọn baba ńlá wa. Bí tá a bá ti rí àwọn bàbá nísìn tí wọ́n ti pass on, if you have a good father, you want to talk about that good father, you want to praise that father, you want to remember àwọn iṣẹ́ ribiribi kó máa kan sára sí wọn. Yes, that one is allowed, but it does not equate them with God, the Almighty Father. It does not equate them with the ọba ògo tó ní gbogbo agbára, tó dá ohun gbogbo ní àwòrán ara rẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣe ń gbọ́? Tá a bá fẹ́ gba òmìnira, tá a dẹ̀ fẹ́ ní ìtẹ̀síwájú, tá a fẹ́ kí orílẹ̀-èdè káàárọ̀ òjíire kó dúró déédéé, kó dúró dáadáa, kí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ káàárọ̀ òjíire darapọ̀ mọ́ ìrìn àjò tá à ń rìn yìí kó yá kíákíá, tí a ní máa jẹ́ kẹ́rù bà wọ́n pé ṣé tá a bá gba òmìnira tán, ṣé kò ń ṣe pé tí wọ́n máa tọrun wa bọ̀ lélẹ́yìí padà? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mú ẹlẹ́sìn mọ́. Self-determination should not be about religion. Either you're a Christian, you're a Muslim, you're a traditionalist. It should be about how we can free our people from bondage, from poverty, from living a life of slavery. Ó yẹ kó dálé lórí pé báwo la ṣe máa ṣe orílẹ̀-èdè tó máa dára fún olówó, tó máa dára fún ẹni tí ò ní, tó máa tọ́ fún gbogbo wọn. Ó yẹ ká máa ṣe lórí pé ká fi ìfẹ́ hàn sí ara wa pé àtẹni tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀ tó ṣe àbáláyé, àtẹni tó ń ṣe ọmọlẹ́yìn Kristi, àtẹni tó ń ṣe Allahu Akbaru, pé ìfẹ́ tá a bá ṣáà ti rí i pé ọmọ ènìyàn leléyìí, adẹ̀dá gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, a jọ ń sọ èdè kan náà, a jọ ń hùwà kan náà, a jọ ń ṣèṣe kan náà. Ohun tó yẹ ká fi dùn rẹ ni pé ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ gbogbo àwọn amúnisìn wa tí wọ́n ń kó ohun ìní wa, ohun ilẹ̀ ìní wa, tí wọ́n fi ń tọ́jú ara wọn nìkan. Ẹ wò nísìnyìí, ohun tó fi yẹ ká ronú gidigidi, ìjọba tó ń ṣiṣẹ́ ní bíbà yìí, wọ́n máa sọ wípé ní Amẹ́ríkà bíbà yìí, wọ́n gbé nǹkan kan kalẹ̀, rule of law ni wọ́n fi ń ṣe ètò wọn, rule of law. Kí ló dé táwa gangan ò lè lo nǹkan tó jẹ́ wípé ó máa dùn mọ́ wa, pé in tó bá dé bá ojú òfin nì, ó ní ìlú tí ò sí òfin kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Níbi tí òfin bá ti ń ṣiṣẹ́ dáadáa pé má o ò gbúdọ̀ kọjá àlàyé. Ẹ wò ó, àwọn ìlà kan ni wọ́n mi ì lè fi hàn wá. Tẹ bá rí àwọn parking slot káàkiri báyìí, ẹ rí i pé wọ́n ṣe ìlà. Wọ́n bí ẹ dáa ní kó wàwàkuwà, kó wá ní o mọ tí kan yóò ní o wá dorí mọ́tò ẹ̀ kodò, o wá park síbi tí ò yẹ kó park sí. Kò rí bẹ́ẹ̀. O gbúdọ̀ park sí àárín ibi tó yẹ kó òfin ní.
Ayé ti kúrò lójú pé ká máa fipá, ká fipá mú àwọn èèyàn pé o tí a gbọ́dọ̀ padà sínú ẹ̀sìn kan, tá a bá padà sínú ẹ̀sìn kan, a lè ṣe omi. Ta ló ṣé ẹ̀sìn ni wọ́n fi mú mi tí mo fi ń sọ pé ká máa gba òmìnira? Ṣé ẹ̀sìn ló bá mi débi pé ẹ jẹ́ ká gba òmìnira? No. Àáfàá kankan kọ́ ló pè mí tí mo fi sọ wípé ah, ó yá o, ilé yá, ilé mọ̀mọ̀ yá o, àgbẹ̀ kan rokoroko. Bẹ́ẹ̀ ni wòlíì kankan ló ríran sí mi tó ní bọ́ síta lọ máa pariwo pé àwọn èèyàn gbọ́dọ̀ bọ́ kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni kò ń ṣe babaláwo àbò onífá kan ló dífá fún mi tó sọ wípé ó yá o, máa lọ polongo òmìnira. Gbogbo wa la rí pé ìyà ń jẹ wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wa la rí pé ara ń ni àwọn èèyàn wa lórílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ wípé a ní ọrọ̀ ní ilẹ̀ wa, ní ilẹ̀ tiwa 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 níbi tá a dá wa sí. What is more than that? Ṣé nǹkan kan wà tó tún kọjá yẹn láti ṣí wa lójú wípé ohun tá a nílò náà ni wípé ìṣọ̀kan gbogbo wa, ká pa gbogbo pé èmi lẹlẹ́sìn kan, ká fi ìfẹ́ fún ọmọnìkejì, ká fi build a nation, a nation that we can cohabit, that we can live together in peace, tá a máa fi ìfẹ́ àti ayọ̀ jọ gbé papọ̀ nínú orílẹ̀-èdè yẹn. Ohun tó yẹ ká máa bójú wò nìyẹn. So self-determination should not be about the traditionalist. It should not be about enforcing a religion against somebody else. Self-determination should not be about self. Mo ní kí ni àwọn nǹkan tí self-determination ò gbọdọ̀ dálé lórí? A ti sọ̀rọ̀ nípa ẹ̀sìn, torí tá a bá ní ká mú ẹ̀sìn yẹn, a máa máa sọ́lọ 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 ni. Gbogbo wa lọ́lọ́run fún léléwé, ó dé ewé fún wa, ó dégbò fún wa. Ìwọ ni kó lọ discover ẹni tó bá wù ẹ́, ẹni tó bá ṣiṣẹ́ fún ẹni kó lọ wúlò. Wọ́n ní ẹni tí tírélà bá pa àmì títí rélùwé pa ni, òun kọ́ ló máa dúró ròyìn ikú tó pa. Tó bá dé nígbà tó bá kú tán, tó bá kọjá lọ tán, wàá ròyìn pé kí ló fayé ẹ̀ ṣe o, báwo ló ṣe ṣe á, ṣé bí mo fún ẹ ní nǹkan báyìí, mo fún ìwọ ló lo nǹkan báyìí, ṣé bí mo ti lànà fún ẹ, ìwọ ló di ojú, ìwọ la àìmọ̀kan àìmọ̀kan. You are not ready to open your heart. You are not ready to open your heart and know the truth. Ìwọ ló gbà kí wọ́n kó ẹ lẹ́rú. So it should not be about religion. Ká lè fi ìfẹ́ tòótọ́, ẹ jẹ́ ká fi condemnation sílẹ̀, ẹ jẹ́ ká fi accusation sílẹ̀, ẹ jẹ́ ká fi criticism sílẹ̀ pé àwọn báyìí báyìí ni wọ́n ń kó wa lẹ́rú, àwọn báyìí báyìí ni wọ́n mú wa sìn. Ṣé àti ráwọn àwọn tá a bá sọ pé àwọn kan ló kó wa lẹ́rú, because àwọn kan sọ pé àwọn onígbẹ ẹ nígbà tí wọ́n gbé ẹ̀sìn àjòjì wá ni kí wọ́n kó wa lẹ́rú. I am proud of the life I'm living as a child of God, torí mo mọ̀ wípé ẹni tó ń gbénú mi kì í ṣìkà. Bẹ́ẹ̀ ni ẹni tó ń gbénú tèmi, ìfẹ́ ló fi hàn, ìfẹ́ ló fi hàn gbogbo ayé, ló ní ká máa fi hàn. Mo sì dúpẹ́ pé nínú ìdílé tèmi, ìfẹ́ la fi ń gbé. Mùsùlùmí wà láàrin wa, àwọn alábàáyé wà láàrin wa, tá a dẹ̀ ń fi ìfẹ́ lò fún gbogbo èèyàn. Á díẹ̀ dáhùn wí ṣe pé àwọn ẹlẹ́sìn kan náà mú ibi wáyé. Àwa gangan ní ká check ara wa pé ibo la ti miss ẹ̀, níbo la ti miss ẹ̀. Ṣé àrà wọn ní àwọn tó ń fi ewé àtegbò yìí tó ń fi ń ba tọmọnìkejì jẹ́? Tá a bá sọ wípé ìṣẹ̀ṣe ni, ṣé àrí àwọn tó jẹ́ pé wọ́n fi ewé àtegbò ba tọmọnìkejì jẹ́? Ṣé àrí àwọn tó ń sọ pé wọ́n wọnú ẹgbẹ́ ìmùlẹ̀? Ẹ jọ̀ọ́, tó ń wọnú ẹgbẹ́ ìmùlẹ̀, ṣé báwọn náà làwọn tó ń pera wọn, ẹlòmíràn ń pera wọn ní pásítọ̀ kékeré kan tí wọ́n ń ṣe pásítọ̀ tòótọ́, torí gbogbo wọn náà sá sábẹ́ orúkọ pásítọ̀ tó ń ba pásítọ̀ ẹlòmíì jẹ́, wọ́n ń ba pásítọ̀ jẹ́, wọ́n ń ba àwọn àfáà jẹ́, wọ́n sá sábẹ́ ẹ̀sìn. Ṣé àrí àwọn tó jẹ́ wípé àwọn náà ni wọ́n máa lọ fi wọ́n náà máa lọ fún wọn ní agbára, àwọn náà máa ní kó wá gba ẹ̀mí kínníkínní kan tó fi ń balẹ̀ ayé jẹ́? Bẹ́ẹ̀ náà dẹ̀ lára àwọn tó jẹ́ pé wọ́n ń fi ewé àtegbò yẹn, wọ́n fi ń tún ayé ṣe. Bá a ṣe ráwọn tó ń fi ewé àtegbò tún ayé ṣe, bẹ́ẹ̀ lára àwọn tó ń fi àdúrà tọkàntọkàn tí wọ́n dẹ̀ tí wọ́n kùnà, tí wọ́n fi ń tún ayé ṣe, tí wọ́n fi ń tún àwọn èèyàn ṣe, tí wọ́n fi ń gba àwọn èèyàn sílẹ̀ lọ́wọ́ àìsàn, lọ́wọ́ àrùn. Bẹ́ẹ̀ ni mo ti porúkọ Jésù, ó ṣiṣẹ́ fún mi, ó wò mí sàn, ó gbà mí là, ó gbà mí nínú ewu. Bẹ́ẹ̀ ni mo ti lewé, mo ti lé, mo ti kò. It is just about application of wisdom, application of knowledge and reference to the Almighty Father, reference to the Almighty Father. Kí ló dé tá a wá sọ wípé àwọn kan ló àwa gangan ṣáà tan ara wa, ṣáà ta ara wa?
Chat ara wa. Ẹ má jẹ́ kó jẹ́ about religion. We want a nation that can accommodate everybody. We want to have a nation that can live in love. We want to have a nation that will give freedom for people to exhibit their potentials on earth. A nation that will give room for development. A nation that will give room for progress, for good health system. A nation that there is no discrimination. A nation that will work, tó jẹ́ wípé òfin máa ṣiṣẹ́. Ọwọ́ tó bá ṣẹ̀ lọ́nà bá máa gé, ìka tó bá ṣẹ̀ ní kó bá gé. That's the kind of nation that we should be talking about. Not trying to divide or slow us down or try to kill this agitation with religion. It is good to know about our background. It is good to know about our tradition. It is good to know about our culture. It is good. Bó o wọnú Chinese, tí máa wọ Chinese restaurant kan sìn, wàá rí gbogbo àwọn àṣà wọn, gbogbo nǹkan wọn tán fi síbẹ̀. Ó favour wọn ni. Ẹni tó bá jẹ́ traditionalist, kó gbé tiẹ̀ síbẹ̀. Ìwọ tó bá dẹ̀ jẹ́ Christian, tí ìwọ náà bá ní restaurant, ní tó bá ń sìn, display ẹ̀ síbẹ̀, kò fàjà lọ. Ìwọ tó bá dẹ̀ jẹ́ Allahu Akbaru ni, tí ìwọ náà bá ní restaurant, nǹkan tó bá wẹ̀, tó bá gbé Quran ló fẹ́ lẹ̀ sára ògiri, lẹ̀ sára ògiri. It should be about love for humanity. It should be about love for humanity. Let's stop this religious craziness, eh? And serve God through humanity. Serve God, sin Ọlọ́run, sin ẹlẹ́dàá, tara èèyàn sin ẹlẹ́dàá. Let's build a nation for all, a nation that will be a, tá a bá sọ pé a wá ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, kí ni ìmọ́lẹ̀ yẹn gangan nínú ayé wa? Ṣe bí ìfẹ́ fún ọmọnìkejì ni. Nígbà tá a bá lè accommodate ara wa based on religion, tá a lè accommodate ara wa based on nǹkan tá à ń sìn nísìnyí, how then are we going to build a nation tá a fi ní gbọ́n ara wa? Ẹ ṣé pásítọ̀ ló máa tẹ̀lé yín? Ṣáàfáà máa tẹ̀lé yín? Ṣé oníṣẹ̀ṣe máa tẹ̀lé yín nígbà tí gbogbo wa bá ti forí tá à ń forí lára wa pé tèmi ni kò ṣe, tètè ẹ ni kò ṣe? Àwọn tó dẹ̀ ń pa wá, wọn ò tiẹ̀ rí tẹ̀sìn rò, wọn ò rí tẹ̀sìn rò rárá rárá. Wọn ò mọ bóyá lẹ́sìn kan ló ń ṣe. Wọ́n kàn ń kóbọn wọlé làwọn ń manipulate náà. Àwọn British, wọ́n ń lò wọ́n, wọ́n kàn ṣáà ẹ máa pa wọ́n run, ẹ máa ṣe gbogbo ẹ̀, ẹ máa kó gbogbo ọ̀rọ̀ wọn jáde, ẹ máa ṣe gbogbo ẹ̀. And they, àwọn ń fi ìlú wọn, wọ́n tún ìlú wọn ṣe lọ, wọ́n tún ìlú wọn ṣe. Who are we supposed to fight? Deliver ourselves from the government, from evil government. Government tí ó ń ba tó sọ ọmọ oníbí níran, tó sọ di alárìnkiri. Àwọn la fẹ́ bọ́ lọ́wọ́ wọn, kì í ṣe àwa tá à ń bára wa jà jẹ̀sìn. Government tó jẹ́ wípé a ní ohun ọrọ̀ ilẹ̀ wa tó di owó, ó yẹ kí wọ́n fi tún orílẹ̀-èdè ṣe, kí wọ́n fi ṣe ojú ọ̀nà fún wa. Wọn ò ṣe ojú ọ̀nà, àwọn ló yẹ ká dojúkọ. Government tó jẹ́ wípé àwọn ohun ìní èròjà, àwọn natural resources wa tó yẹ kí wọ́n pín sí ìlú, kán fi ṣe oríṣiríṣi àràǹbádá tí gbogbo ayé máa wò pé yéè, orílẹ̀-èdè kan leléyìí, tó máa máa sá wá orílẹ̀-èdè wa, àwọn la fẹ́ bọ́ lọ́wọ́ wọn àti àwọn tó ń tì wọ́n lẹ́yìn, tó jẹ́ wípé orílẹ̀-èdè títí wọn. Ẹ wo irú British ń sìn, ṣáwọn kọ́ ló ń ti àwọn Fúlàní lẹ́yìn? Ẹ máa tanra yín jẹ. Àwọn Amẹ́ríkà, wọn ò máa jẹ lára wa. Ẹjọ́, ẹ̀sìn wo ni wọ́n ń sìn l'Amẹ́ríkà? Yes, ìgbàgbọ́ ń ṣe onígbàgbọ́ ẹ̀ lọ́nà, wọ́n dẹ̀ prosper dẹ̀, wọ́n sin bó ṣe yẹ, but government ó ṣe ojúṣe tó yẹ kí wọ́n ṣe. There are mosques in the US, àwọn onírun ń kírun wọn. Ẹjọ́, àwọn Yorùbá tó wà níbí báyìí, àwọn other Indians, Hindus, àwọn Chinese, ṣé wọn wà l'Amẹ́ríkà? Wọ́n ṣe ẹ̀sìn wọn lọ́nà àwọn. Ṣó dín progress Amẹ́ríkà lọ́wọ́? Until tá a bá get it right, tá a get ìdí tá a fẹ́ gba òmìnira yẹn right, we may just be dangling round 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 and round, round about, ká máa ṣáà round about, ká máa kúrò. Ọlọ́run má jẹ́ ká round about kiri. We need to accommodate one another. We need to accommodate one another ká lè bá tètè bọ́ kúrò, ká lè bá tètè gba òmìnira tá a fẹ́ gbà yìí.
Accommodate one another. Kí ni tá a fẹ́ fi ẹlòmíì wọn rí kan sọ mọ́ lórí gọ́ọ̀mẹ̀ntì, nǹkan tá a fẹ́ fi gba òmìnira? Wọ́n ti ẹ wò ó, ẹ̀sìn ní báyìí, ẹ̀sìn. Wọ́n dẹ̀ ń kógun wọlé, wọ́n ń kó armoured tank wọlé, wọ́n ń kó armoured tank wọlé, wọ́n ń kó gbogbo àwọn ẹrú àwọn Fúlàní, wọ́n ń wọlé lójoojúmọ́. Wọ́n láwọn àwa lẹrú, wọ́n láwọn gangan lò nílẹ̀, àbí ẹ̀ tí ì ká àwa dẹ̀ ń wà bẹ́ẹ̀ yẹn, à ń sọ wípé nǹkan kan ló fa gbogbo wàhálà. Ẹ jẹ́ ká wake up o. Number two, mo ní self determination should not be about self interest. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ṣẹlẹ̀ ń wá titara yín káàkiri, mo ti sọ̀rọ̀ nínú program mi lánàá tó jẹ́ pé it should not be about self interest, pé ẹ mo ti ní ambition kan, bóyá o ti ní vision kan tipẹ́tipẹ́tipẹ́, wá wò pé, ah, jẹ́ kí n gba ara àwọn Odùduwà yìí, kí n fi establish ara mi, kó fi establish ara ẹ̀. It should not be about yourself. It's about freedom for all, freedom for everyone, every human being, every Yoruba being, every ọmọ káàárọ̀ òjíire. That's what self-determination for Oduduwa should be. Or self-determination, bóyá middle, either Middle Belt or the Biafra or Igbo people. As long as you are fighting for freedom, you don't, you do you a freedom fighter is a selfless person. It's a selfless person. O ò gbúdọ̀, o ò ní sọ pé mo fẹ́ràn lágbájá, ẹ̀ tàmẹ̀dò ni mi ò fẹ́ràn. You were selfless. All you stand for is the freedom of your people, and you stand on truth. Wàá dúró lórí òtítọ́, wàá sọ òtítọ́ bí tó bá ti yẹ pé tó bá jẹ́ pé he ló ṣe dáadáa, ṣe òtítọ́ tiẹ̀. Má sọ pé torí pé bí ó ti bá mi jà ni mo ṣe lọ takò níbi tí mo ti takò. No. And self-determination should not be about it should not be about class. Self-determination should not be about class. Kí la ṣe máa pè yẹn sí? Class pé yes, the intellectuals, pé yes, àwa intellectuals nìkan la máa la lálẹ́ lálẹ́ la. Okay, tí wọ́n bá pè wá sí àwa intellectuals, tá a bá ti ní post níbẹ̀, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Self-determination should not be about class. It should not be about pé àwọn professor ni, tó o bá ti ní professor, a lè fi ọ́ sí position yìí. Tó o bá ti ní PhD, o ò lè take part nínú nǹkan tá a fẹ́ ṣe yìí. A ní ìgbà míì, làákàyè ẹni tí ò kàwé, ohun tó máa mú sílẹ̀. Good evening, my dear sister Adéjọkẹ́, you are welcome. Olórúkọ mi. Ìgbà míì, ẹ lè mọ ẹni tí ò kàwé. Ìwé mélòó ni bàbá wa Sunday Adéyẹmọ kà? Ó ń kọ ìtàn tiẹ̀ lọ́wọ́ ni. Àkàndá, àkàndá èèyàn. Bẹ́ẹ̀mi Adéjọkẹ́ náà ṣe tí mò ń kọ ìtàn tèmi náà, mi náà ń kọ ti tèmi bí Ọlọ́run ṣe fi fún mi mọ̀ ọ́n ṣe. It shouldn't be about class of people. Self-determination should not be about class of people. Pé àwọn the poor, ṣó yẹ kó jẹ́ àwọn olówó nìkan, àwọn tó bá mọ̀yàn nìkan ló máa súnmọ́ bàbá Akíntóyè, àwọn tó bá ṣe kinní kan ló máa lè gba òmìnira, àwọn ló máa ní access? No, it should be about everybody. Everybody suffering, suffer, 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 everybody suffering. Self-determination should be about everybody. Should be about everybody. You carry everybody along. Orí ò jorí lọ. Òmìnira kò yàtọ̀ sí òmìnira. Òmìnira ni gbogbo wa béèrè fún. So that's point number three. Ṣé ó ti yé wa báyìí? So that táwọn èèyàn, tá ẹ bá rí àwọn olórí wa kankan, mo sọ lánàá, ẹ bá ti ń rí àwọn red flags kan tó fẹ́ máa fi, wọ́n fẹ́ máa tàn wá, tó máa fẹ́ fi tàn wá, tó máa fẹ́ máa gbé wọlé, ẹ sọ fún wọn pé má gbé yẹn débi o, má gbé ọ̀rọ̀ selfishness ẹ débi. This self determination is not about self, it's not about you, it's not about your ambition, it's not about your vision, it's not about your education or your connection. A fẹ́ mọ̀ tó jẹ́ o. Ohun tá a fẹ́ mọ̀ náà ni pé kí ló ní láti offer fún ìran káàárọ̀ òjíire? What do you have to offer your race? Kí ló ní láti offer nínú agitation yìí, nínú self determination, ká lè bá gba òmìnira yìí? It's not about you. So ẹ sọ fún wọn pé self determination tó bá ti ń sọ, it's not about, ẹ má fi religion, ẹ má fi dà wá láàmú. If you want to be oníṣẹ̀ṣe, be oníṣẹ̀ṣe. If you want to be a Christian, be your Christian, follow your Christ, be a disciple. If you want to be a Muslim, be a Muslim. It's freedom for all. Ẹ máa sọ fún wọn.
Wípé they should not bring that to us. All we are fighting for is we don't want to be wiped off as a nation. A fẹ́ good life, good road, a fẹ́ good health care system. Ẹ rí nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ni. Ó ń dùn mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yọ̀bọ̀yọ̀bọ̀ nílé, tá à ń sọ fún yín pé ẹ jẹ́ ká bọ́, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Torí pé ìjọba Nàìjíríà wọn ṣetán láti ṣe nǹkan tó tọ́. Wọ́n mọ nǹkan tó tọ́. Ẹ má sọ bíi pé wọ́n mọ nǹkan tó tọ́. Wọ́n mọ nǹkan tó tọ́ bọ̀ wọ́n ready to gbọ́, torí pé wọ́n mọ̀ wípé tán bá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí ẹ tọ́ ayé tó yẹ wò, ayé tó dáa wò, ó ti tán fún àwọn. Kí ló dé tí èèyàn máa ṣe pé ẹnìkan lòun fẹ́ ra fóònù ní phone? Phone should not be a luxury. Ní bíbá tó jẹ́ wípé ẹlòmíà máa pé fóònù tó bá ti lò ń bí, tó bá ti lò pé ní à mo fẹ́ fi fóònù ránṣẹ́ sílé, mo fẹ́ fi fóònù yẹn ránṣẹ́ sílé. Ẹ ṣáwa ni wọ́n ṣorí wa níyà ni. Ní bíbá yìí, gbogbo fóònù tó fi ń ṣakọ, wàá máa rí latest lọ́wọ́ ẹlòmíì, iPhone 20 àbí kí ni, iPhone S20. Ẹ kí ni latest náà? Ẹ bá mi sọ orúkọ latest phone. Wo tó bá ti ní good credit ní bíbá yìí, wọ́n ṣàwọ̀ phone store kan lọ. Èmi ò kàn like gbèsè ni. Èmi mo máa mọ̀ wọn ara mi, tí n bá lówó ẹ̀ máa kó sílẹ̀ ní gbèsè. Mi ò sọ pé kò dáa, it's a good system. O ò ní láti lọ jalè. Bí wọ́n ṣe rí dínkù àwọn ọmọ wa, tí wọ́n reduce àwọn ọmọ wa láti máa jalè torí fóònù. Ẹ wo ọmọ tó gun orí ceiling, ó wọ bedroom oní bedroom, ọmọ 11 or 12 years old. Ẹ wọ́n dẹ̀ àwọn àgbà kan náà máa tì lẹ́yìn, wọ́n dẹ̀ ó dẹ̀ gun orí àjà, ó gun orí roof yẹn, ó dẹ̀ sọ̀kalẹ̀ sí bedroom àwọn ẹni ẹlẹ́ni. Kí ló lọ jí? Fóònù. Fóònù tó máa wọnú store mi báyìí, wọ́n kàn máa wà, wọ́n á béèrè gbogbo àwọn information pápápá pápápá. Wọ́n bá ti béèrè information báyìí, ẹ wọ́n á dẹ̀ bẹ́ẹ̀ ṣe ní ìrọ̀rùn pé ok, ten ten dollars ló fẹ́ máa san lóṣù. Láàrin oṣù, ó wà ní rí $10. Alápá má ṣiṣẹ́ ni ẹni. Ìwọ tó bá tiẹ̀ ṣiṣẹ́ gan, ṣe bí unemployment wà níbẹ̀ tó ń gbà fún phone 13, iPhone 13. Wọ́n ní iPhone 13 ní latest. Ẹ jọ̀ọ́, mo ní ìdí iPhone 13 báyìí o. Àti sọ̀rọ̀ àwọn fóònù yẹn láàárọ̀ yìí. Wo iPhone 13, tó bá ti wọbẹ̀, wọ́n á kàn ní ok, báwo ló ṣe máa rọ̀ ẹ́ lọ́rùn? Wọ́n máa bẹ́ ẹ ṣe ni plan náà máa ṣe fún ẹ. Ayé ò lé ò ní láti lọ jalè, ẹ ò ní láti lọ pààyàn. Gbogbo tí ìjọba Nàìjíríà tán ti sọ ọmọ dà yẹn, tó jẹ́ wípé ọmọ mi ẹ wọ́n á pàdé ẹ̀, wọ́n á já fóònù gbà, wọ́n á pọ ọmọ yẹn, wọ́n á yìnbọn pa torí fóònù. Wọ́n lọ ń rob car oníkà torí fóònù, torí o fẹ́ já fóònù gbà, torí o fẹ́ gba fóònù lọ́wọ́ ẹni yẹn. Ara nǹkan tá a fi fẹ́ bọ́ nìyẹn. Wọ́n ní tó ní iPhone 14 ní èè á ṣe nǹkan o. Ara nǹkan tá a fẹ́ bọ́ nìyẹn. Tí system bá wà in place, ẹ tí system bá wà in place, everybody ní ìwọ ọmọ school, ọmọ secondary school, ọmọ primary school, ọmọ yẹ age 7 yẹ kínní kan, gbogbo wọn náà ní fóònù wọn. Oníkálukú ló ní fóònù. Ọmọ baby ó ní, wọ́n ti ṣe gbogbo ẹ̀, fóònù táwọn náà lè máa lò, iPad tán lè máa lò, tablet tán lè máa lò, tí wọ́n dẹ̀ máa gbé. In fact, tó bá ti ń lo fóònù kan, wọ́n tún lè sáré kọ́ fún ẹ pé o ti qualify fún another tablet o. Ìwọ ló máa sọ bóyá o fẹ́ àbí o fẹ́. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ ọ̀rẹ́ mi kan nísìn, ọmọ ìyá mi ni, ọmọ ìyá mi tí ìyá ẹ̀ wọ́n ní ìdí surgery fún. Ẹ jọ̀ọ́, torí mi ò ń bọ́ síta oúnjẹ tí n bá bọ́ síta máa ní ẹ bá mi help ẹni yẹn, torí ìyá yẹn wà nínú ewu kan báyìí sí tán ní láti ṣe heart surgery fún báyìí báyìí. Èló ni owó tí wọ́n ń wá? Ó ní láti máa bi mí pé ṣé mo mọ àwọn organisation tí wọ́n ń tọ́jú àwọn arúgbó ní Nàìjíríà o. Mo ní mi ò mọ o, mi ò mọ ẹyọ kan báyìí tó ń tọ́jú arúgbó. A country whereby we have to do everything for ourselves. Gbogbo nǹkan gọ́ọ̀mẹ̀ntì jẹ́ ká máa jẹ́ pé kò sí nǹkan, kò sí benefit kan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún ọmọ citizen Nàìjíríà. You have to depend on yourself or your family for everything in that country. Ṣé country nìyẹn? Àwọn nǹkan tó yẹ ká face nìyẹn pé a fẹ́ wá ṣe ní Odùduwà nation, kì í ṣe ẹ̀sìn. Samsung Note 20, wọ́n ní ẹ ṣeun bàbá mi Abíọ́dún, wọ́n ní Samsung Note 20. Mo fẹ́ Samsung Note 20 o. Ara àwọn ẹkún táwọn kan sun kiri Nàìjíríà ni ẹkún tán sun kiri, ayé asán.
Vanity, vanity. Tó bá ṣe nǹkan tó báyìí, ṣé orí ìwọ tí nǹkan ayé bá ti jọ lójú báyìí, òun náà fi máa mú ẹ. Ẹ fóònù tó jẹ́ wípé tó o bá lò tán báyìí, kó o tó tún náà ń lò tó o sá eré ẹ̀, sá eré ẹ̀, sá eré ẹ̀, wò ó. Àwọn tó mọ̀ wípé material people ní wọ́n tún ti gbé model míì jáde. We are all governments of ourselves. Bẹ́ẹ̀ ni bàbá mi Àdìsá, àwa gangan ni gọ́ọ̀mẹ̀ntì báyìí. Ń tà ń sọ fáwọn èèyàn wa nílé nìyẹn pé ẹ jí, ẹ jí, ẹ tají. To my people out there who are thinking it is all about religion, self-determination is not about religion. Ẹ má jẹ́ kí wọ́n fìyẹn dẹ́rù bà yín. Èmi kò tiẹ̀ nígbà fúnra wa ni, torí ò lè ní má sí Jésù, má sí Jésù, màá dẹ̀ léwé mi, màá lè gbò mí. I am proud to say that. It's not about, ẹ wo gọ́ọ̀mẹ̀ntì tó máa dára, tó máa ṣiṣẹ́ la fẹ́. A fẹ́ ṣètò ẹ̀ fún àwọn ọmọ káàárọ̀ òjíire. A fẹ́ fi gbogbo ẹ̀ sójú ètò láàrin fún àwọn ọmọ káàárọ̀ òjíire, kí wọ́n gbé ìgbé ayé, kí wọ́n lè máa lo ògo wọn, ká máa lo ògo wọn, ká máa tún ilé ayé ṣe. A government old people home in Akoka, Lagos. Ah, ẹ jọ̀ọ́ o, màmá mi Yèyélúwà, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ message mi, torí a nílò ìrànlọ́wọ́ wọn gangan fún ẹni yìí, torí one week náà fún wọn, one week náà fún ọ̀rẹ́ mi yẹ, ọmọ ìyá mi ni, ọ̀rẹ́ mi tí mo mọ̀, tó jẹ́ pé òun náà dẹ̀ ti ṣàánú fáwọn èèyàn, ṣùgbọ́n ìjọba Nàìjíríà náà rẹ̀kẹ̀ ọ̀rẹ́kẹ̀. Ó ní ìdí ẹ̀pù báyìí. Ìyá yẹn wà nínú ewu lọ́wọ́lọ́wọ́, about heart surgery ló fẹ́ ṣe fún báyìí. Ẹ ṣe bó yẹ kéètò wà ní orílẹ̀-èdè. Ẹ wò ó, mo rántí ìgbà tí mo kọ́kọ́ wọ Amẹ́ríkà pàá báyìí, tí mo ní láti lọ fún, that was the only time tí ó jẹ́ pé mo ní issue pé mo fẹ́ lọ sí hospital, mo need attention, medical attention, emergency. Tí mo lọ báyìí, mi ò níwèé, mi ò gbàwé, mi ò ṣe kankan. Ẹ wọ́n dé attend sí, wọ́n tọ́jú mi. Wọ́n sọ wípé, "Ah, where is your o tí ì níwèé lọ, a lè attend sí ẹ." Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ o. Ẹ owó tó ń ṣálé mi gan, ṣàgìlà ṣàgìlà, thousands of dollars. Ẹ ta ló máa san? Ah, alẹ́ àlejò ní mí, níbo ni kí n ti rí? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀ wàá sanwó o? Ẹ ṣe bẹ́ẹ̀ mi lélẹ̀. Nǹkan tá à ń sọ nìyẹn. A country whereby we have so much, so much resources, so much resources, ṣùgbọ́n pẹ̀lú resources yẹn, ah, àwa ni wọ́n rank as the, ṣé number one ni wọ́n ń sìn ní poverty, àwọn capital poverty, àbí kí wọ́n ń pè? Kí ni rank wá ń sìn? Tá a bá tí wọ number one, a sì máa wà nínú first three, the poorest of the poor. Àwa tá a jẹ gbèsè jù, àwa tí ìyà ń jẹ jù lórílẹ̀‐èdè àgbáyé. Ọmọ ẹlẹ́ran ń jẹ egungun báyìí. Ẹ àwọn ìjòyè wa ti di pàṣán fún wa, àwọn ọba wa di pàṣán fún wa. Nǹkan tá à ń kéde nìyẹn, tá à ń sọ nìyẹn. Orílẹ̀-èdè tí ẹlòmíín dì mú yìí tán sọ wípé ká má bọ́, ká má ṣe pé àwọn ṣe self determination, wọ́n fẹ́ gba ìlú jẹ́ ni, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ni. Ogun wo ló di kébi pààyàn? O ò lè sáré lọ sílé ìwòsàn kí wọ́n attend sí ẹ kíákíá. Àwọn tó wà nílé ìwòsàn gan, wọ́n ti gbẹ̀mí ọ̀dájú, wọ́n ti gbẹ̀mí ìkà. Poverty capital of the world. Hey, gba máa gba ọmọọba, ẹ ṣeun. Wọn láwa ni, àwa ni poverty capital of the world o, àwa ni number one. Ee, ilé ti yá o, ilé ti yá o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè. Gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀, it is clear to everyone pé nothing is going to work. Gbogbo àwọn tó ń sọ wípé ẹ tán bá gbé Yorùbá sí, kán gbé Yorùbá sí jù bẹ́ẹ̀ lọ, ọ̀ ní jẹ́ kó work. Ṣáwọn tó ti jẹ́ pé wọ́n ti sọ wípé wò ó, bàbá yín, bàbá làwọn Gúnmi, Màlámì, Pàǹtámì, àwọn ìrandíran wọn, àwọn Usman Dan Fodio tó ti sọ fún wọn wípé àní dandan dandan, èyí lẹ́ni Nàìjíríà. Ẹ àwọn tí wọ́n ń ṣe indigenous people, wọ́n ń claim right lórí indigenous people. Ẹ rí pé ó wà terrible. Ẹ àwa indigenous people, àwa à ń fò dọ́wọ́ wa, à ń sunkún ẹ̀sìn, à ń sunkún ẹ̀sìn.
Ẹ jẹ́ ká yára wa ní brain. Ẹ jẹ́ ká wake up o. So self-determination, if you are in this journey, self-determination, you shouldn't be biased. Don't base it on religion. Don't base it on your selfish ambition. Don't base it on class. Pé class of people kan ni ó wà fún class àwọn ẹlòmíín ní àwọn tí yà ń jẹ ní abroad tán fẹ́ wálé tí abroad ti sú, àwọn ni wọ́n ń jà fún self determination. Ẹ gbọ́ ṣe bó ṣe rí nìyẹn. Tó bá jẹ́ pé àwọn tí yà ń jẹ l'abroad náà ń jà fún self determination, why tẹ́ ṣe wá ń béèrè owó lọ́wọ́ àwọn tó wà l'abroad? Why tẹ́ ṣe ń béèrè help lọ́wọ́ àwọn tó wà l'abroad? Tó o bá léèyàn gan l'abroad tó ń rí nǹkan fi gan ṣe, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní situation tí Nàìjíríà wà nísinsìnyí, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó tiẹ̀ jẹ́ wípé ẹ mọ̀ wípé torí pé àwọn tó wà l'abroad wọ́n rí n tó wà ń bí báyìí pé ah ah, àwọn tí wọ́n ní nǹkan tá a ní náà ṣe orílẹ̀-èdè tó dára báyìí, how much more àwa tá a wá ní? Báwo ni ò bá ṣe rí tá a bá padà sílé, tí nǹkan bá work fún wa, tá a bá ní orílẹ̀-èdè tiwa, tá a ní òfin tó wà pa, àwọn òfin tó máa wúlò fún gbogbo wa, tó òfin tó lè mú ọmọdé, tó máa mú àgbà, òfin tó máa mú olówó, tó máa tí ò ní sí pé torí òun jẹ́ Dangote? Who are you to be who is Dangote? Ṣebí Trump nìyẹn tó ti ń ba fa tiẹ̀ yẹn ẹ, bó tiẹ̀ jẹ́ pé ó wà lórí ìjọba. Ṣebí Trump ló Trump ti ń fèsì, ó ń fèsì crisis tiẹ̀ ń sìn ẹ́, torí wọ́n mọ̀ wípé wọ́n lè fiẹ́lẹ̀ wo òyìnbó lè wòyàn pa for years. Níjọ́ tó bá máa wú record ẹ̀ báyìí, wọ́n á wú síta. That's what we are saying. Mi sọ pé wọn ò ní corrupt system, àwọn náà níbi tán corrupt sí, but at least you know you have your right. Béèyàn kan fọwọ́, kọkùnrin kan wá ń sìn, kó lóun fọwọ́ gbá mi, kó wá fọwọ́ gbá mi nídìí, à tí ẹ bá nìyẹn, tí ẹ bá nìyẹn wo, á lọ ṣẹ̀wọ̀n, má tún gbowó, á lọ ṣẹ̀wọ̀n, má tún gbowó. Bọ́ ní Nàìjíríà, ṣó rí bẹ́ẹ̀? Àwọn ọmọ wò ó, ibi tọ́mọ ti ń ta pàrágà lọ́ máa gbèrò gan, á tún ti fọwọ́ gbá lọ́yàn, kò dẹ̀ sẹ́ni tó máa mú sí i. Gbogbo nǹkan ló ti break down. Law kò tiẹ̀ sí law, ká má sọ pé law break down. Àti ní constitution tó ń gbé sílẹ̀ yẹn ẹ fúnrara wọn ni. Bẹ́ẹ̀ ni o, ọ̀yá bàbá mi ọmọ Yorùbá entertainer, ó lọ ẹ̀wọ̀n ní á lọ fẹ̀wọ̀n gbára bọ̀ ní ẹ wo ilẹ̀ wa nísìnyí, ẹ wo ilẹ̀ káàárọ̀ òjìrì, ẹ wo irú life táwọn ọmọ wa ń gbé. Ẹ wọ́n á kí ọmọ mi mọ́lẹ̀ ló, wọ́n á fún lóyún. Ẹ ọmọ under age, wọ́n á fún lóyún, kò dẹ̀ sẹ́ni tó máa mú sí i. Ọmọ mi báyìí, àwọn onípàràgà, àwọn oní àgbo jẹ̀jẹ̀, àwọn oní gbogbo ẹ̀bẹ̀ náà ti ń run mọ́lẹ̀. Ẹ àwọn ayékáyé, nígbà tí ò dẹ̀ sówó, tí ìyá ń jẹ àwọn ìlú, ibi tọ́mọ bá ti ń mówó wọlé, ìyá náà kò lè challenge ọmọ pé ṣébi tí mo rán ẹ nìyẹn. Oníkálukú kàn ń live anyhow bó ṣe wù wọ́n. Ìjọba ti fail. The government has failed us. Our fathers has failed us. Kí la máa ṣe? Àwa ni ká rise up, ká sọ wípé ó ti tó gẹ́, a fẹ́ ní orílẹ̀-èdè tiwa. Another wa ó wà constituted that we have the right to call for self-determination, and we have the right to demand that our nation, we want to be on our own. We have the right. It is not there's no any law against it. We have the right. Àwa kọ́ lẹni àkọ́kọ́, but àwa tá a ti wá lóye yẹn, tá a ti ní understanding yẹn, lèmi address láàárọ̀ yìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa. Adejoke, stop deceiving people. Revolution is it. Please, please, ọmọ olódodo, I have been seeing your comments since yesterday. I have been seeing your comments since yesterday. If you're not pleased with what I'm saying, you can take your exit from here. I've been part of that bá sọ̀rọ̀ nípa revolution. Revolution, mo fẹ́ wo bá a ṣe fẹ́ ṣe revolution. Yes, revolution is good. Revolution starts with you and I. Revolution bẹ̀rẹ̀ pẹ̀lú inside our hearts. But lábẹ́ ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ revolution? Kí ni revolution gangan tẹ fẹ́ ṣe? Yes, I follow Sowore. I've been part of Sowore, and it does not make me to stop believing that yes, it can be a good leader. And tá bá sọ pé revolution kankan bẹ́ẹ̀ yẹn, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé lábẹ́ òfin constitution òun lẹ fi máa ṣe? How do you want to go about it?
How do you want to go about the revolution? Buhari must go. Have you gotten him go? Ṣé Buhari ti lọ́jọ́ tẹ́ ti ṣe revolution? Ṣé Buhari ti lọ? Ṣó máa lọ ni? Buhari is a bad boy that you are claiming. Ṣé Buhari yẹn, kí lẹ ti ṣe sí? Kí lẹ ti ṣe sí Buhari? Why are you deceiving yourself? Why are we deceiving ourselves? Is it a crime to have Yoruba nation? You are telling me stop deceiving people. It's you that you should stop deceiving yourself. Stop deceiving yourself. Omolododo, what is your real name? If you have your real name, you can type your real name so that I can call you out. Stop deceiving yourself. I believe in revolution, yes. It's not as if I don't believe it. And revolution will start if that constitution is removed and the government is not ready to take up. Buhari has said it, that it's not ready for restructuring. It's not ready to bring that the constitution. So tell me how you want to start. The revolution I believe in is revolution of our minds. Revolution of our minds. Our mindsets. Ìwà àti ìṣe wa. Ẹ fẹ́ sọ fún mi pé àwọn tó ń ṣe revolution now wọn ò ní corruption lọ́wọ́ wọn. I've been a part of Take It Back. Yes, a bona fide member of Take It Back movement. Ṣé mi ò rí gbogbo tó ń lọ ni? Ah, ẹ má fi lọ̀ mí jọ, má fi lọ̀ mí o. Mo mọ bó ṣe ń lọ. Ẹgbẹ́ AAC, ṣé wọ́n jẹ́ kótó ni? Ṣótò TIB ṣótò. And neither am I saying that Yoruba, even the self-determination agitators, they are the perfect one. But when each person tó bá lọ fún nation ẹ̀, then we can deal with ourselves rather than àwọn tó ń dún wa lọ́rùn, tó ń pa wá, tó ń fẹ́ gba ilẹ̀ wa. Maybe you don't know the plague that is coming upon the land, upon that country called Nigeria. Maybe you don't know. So Ọmọlódodo, get understanding, get educated. Torí gbogbo èèyàn tó ń lọ school kọ́ ló ní no ní ó ní understanding. And I don't follow people blindly. To your tent, O Israel ni. Tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó bá kọ̀ tí Buhari sọ gédégbé gédégbé, mi ò mọ nǹkan tẹ́ fífẹ́ fi sọ pé kí Buhari lọ. You have been shouting Buhari must go, Buhari must go. Mi ò mọ nǹkan tó fẹ́ fi lọ. Yeah, it's a bad boy as you claim. We love it, you hashtag it. Tí wọ́n bá sọ pé nǹkan gan wà lẹ́yìn bad boy, òun ló lórí wa. But how do you want to get him go? Maddock Pool Blinks. You are a fool if you don't bring out your real name. You are the number one fool. If you don't bring out your real self, you are the number one fool. You are a very, very, a coward. You are a coward. You are just that coward. Lady B, Lady B, ẹ bá mi wo Maddock Cool Blinks yẹn. One of the coward and slave, ọmọ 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 ẹrú. We know you by your word. We know that you are Fulani. We know that you are one of those who are enslaving people. We know that you are one of those who are putting the life of people in danger. We know you are one of the terrorists in our country. We know you. If you are not a bastard, you come out, come to Nigeria. Nigeria is not my father's land. It's just a name that is given by Lord Lugard. Eh? Yoruba land is my native land. Yoruba land is my native land. So get it to your skull. If you don't, àwọn ọmọ àìníran wọn ò níran, tó o bá ti níran ló lè mọ ibi tó o belong sí. Mo ti àwa l'abroad, you tó bá wà l'abroad, I have been with people, even the white people, and they ask you, "Where are you from?" And I tell them I'm from Nigeria. And by the time I tell them I'm from Nigeria, they will tell me, they will ask me. Mi ò mọ̀ bóyá ó ṣẹlẹ̀ sẹ́lòmíì o. They will ask me, "Which part of Nigeria are you from?" Màá wá sọ fún wọn pé I'm from the western side, the Yoruba part of Nigeria. Wọ́n wá ṣẹ̀ ní, "Oh, okay now." Wọ́n wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ kó o lè gbọ́ ìwọ máa lè yẹn tó ò níran. Àwọn tí wọ́n kó yín lẹ́rú gan, tí wọ́n amalgamate wa, tí wọ́n join wa together.
Wọ́n sọ fún wa wípé tí wọ́n bá bi wá léèrè, wọ́n á sọ pé, "Which part of Nigeria are you from?" Wọ́n mọ̀ wípé a kì í ṣe ẹyọkan ní Nàìjíríà. Wọ́n mọ̀ wípé a kì í ṣe ẹyọkan ní Nàìjíríà. Ọmọ Niger Republic, God punish you and your generation. So like I was saying, don't let him distract me. Ṣe bọ́n ṣe máa ń lọ ni àwọn máa lè yẹn, bọ́n ṣe máa ń fò kiri nìyẹn. Wọ́n ti dà wọ́n síta, wọ́n ti gbowó. Àwọn ọmọ ẹrú, ẹrú náà máa ṣe, àwọn ọmọ ẹrú ni. Ẹ gbára yín kúrò. That's why we are saying don't the religion that we are talking about shouldn't be something to divide us. Ìfẹ́ gangan ni ẹ̀sìn, ìfẹ́ ni ẹ̀sìn. Love, love, love for humanity. Love for humanity ó ní ẹ̀sìn tó yẹ ká máa sìn. Ìfẹ́, ibi tí ìfẹ́ bá wà, tó bá jẹ́ pé àwọn olórí wa wọ́n ní ìfẹ́ ọmọlàkejì lọ́kàn, wọ́n máa ṣe nǹkan tó tọ́ fún orílẹ̀-èdè wa. Kò ní sí pé a lè má lọ máa sọ pé a fẹ́ máa jà gan, pé a fẹ́ dá dúró. Tó bá jẹ́ wípé wọ́n ti ní ìfẹ́, tán ní ìfẹ́ ọmọlàkejì, ìfẹ́ orílẹ̀-èdè, tán ní ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè wọn lọ́kàn. Tó bá jẹ́ pé Buhari ní ìfẹ́ ọmọ orílẹ̀-èdè, tó jẹ́ pé àwọn gómìnà wa àti West ni o àti South ni o, tí gbogbo wọn ní ìfẹ́ ọmọlàkejì lọ́kàn wọn, there won't be need to have a division. But to ẹni tí ò mọ̀ kan, aláìmọ̀ kan, kí wọ́n tó join wa papọ̀ ní region kọ̀ọ̀kan tí ń exist tipẹ́ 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 ká tó di Nàìjíríà. Go and read your book, go and make your research, go and read history. Madoko, what do you call your name? Go and read history. We have been existing before Nigeria, before that name called Nigeria came to pass, came to existence. We've been existing. Yorùbá ni mí jàre, bàbá mi Fátolú, ọmọ Yorùbá ni mí, ọmọlúàbí àtàtà. If they have practiced love, if they have practiced humanity, if they practice a good constitution, if they put good constitution that will be governing us, there won't be any call. But for years they've been doing that, and the British are in their support. Not only British, there are other Western countries too, tó jẹ́ wípé they are benefiting, extorting us, they are duping us because of what they gain from us, because they know that we are rich people, we are blessed with natural resources. And so nǹkan tó lè lò náà ni pé putting an ignoramus gbẹgbẹ́ndus people. Ẹ má bínú òyìnbó, ignoramus gbẹgbẹ́ndus. They put them, àwọn ni wọ́n fi ṣe olórí láti máa take power, position of power. Position of power, àwọn ni wọ́n gba position of power láti máa rule wa, torí wọ́n mọ̀ wípé Yorùbá people, we are people of glory. We are sound people. We are sound in knowledge. We are sound in understanding. We are blessed with wisdom. And we can't be easily manipulated. So wọ́n wá place àwọn ignoramus gbẹ̀gbẹ̀dùs yẹn lé wa lórí láti máa jẹ gàba lé wa lórí, so that they can, through them, extort us, exploit us, deceive us, enslaved us, and now finally wọ́n ti enslave wa. But now we are saying, okay, enough is enough. Èyí tẹ́ ẹ jẹ yẹn náà, ó ti yẹ kó tó yín náà. Ó ti yẹ kó tó yín. What is bad? What is sinful? Ẹ dúró ná, kí lẹ̀ṣẹ̀ nínú pé èèyàn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ò bá jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀? People just, I don't get it. Kí ni ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀? Kí ni ìjà tó wà ń bẹ̀? Why are we fighting? Maddock, what is the fight there? What is the fight there? Everybody, kí region kó wà lọ́tọ̀ọ̀tọ̀, kó máa govern each region wọn. Kí ni fight tó wà ń bẹ̀? Kí ni tó wà ń bẹ̀? Ah, you are saying it gets you annoyed. Ó máa annoy pa ni when you hear people divide Nigeria. Ìgbà tí ò tí divide, kí ni benefit tó wà ń bẹ̀? Ikú náà fi ń sọ fún àwọn èèyàn. Ìyà, ìṣẹ́, things are getting bad every day. People call upon people every day. Help, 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 help. Kidnapping every day. Killing every day.
And it's a particular set of people dominating other regions. A particular set of people who are not even indigenous people dominating the real indigenous people. And you are saying you are getting angry. That people are calling for pé àwọn fẹ́ dá dúró, you get angry. Does it make sense? Does not make sense. Ẹni tó bá fẹ́ dá dúró, tó bá jẹ́ pípé tọkàntọkàn, tí kò sí kọ́lọ́fín kankan ńbẹ̀, tí kò sí èrò burúkú kankan ńbẹ̀, tí à ní nǹkan tá a fẹ́ gbà nídìí ẹ̀, tí ò bá ṣe pé wọ́n fẹ́ colonize wa, tí ò bá jẹ́ pé wọ́n fẹ́ gba ilẹ̀ lọ́wọ́ àwọn onílẹ̀ tó tọ́, tí ò bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ sọ orílẹ̀-èdè dẹ pé ẹ fẹ́ tà á pátápátá, ẹ kí ló wà ńbẹ̀ kí àwọn western kan láwọn fẹ́ máa run affairs wọn bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí àwọn South South náà kan láwọn fẹ́ dá dúró, kí àwọn Arewa náà kan láwọn fẹ́ dá dúró, kó ní kálukú dẹ̀ máa ṣe orílẹ̀-èdè ẹ̀, ká dẹ̀ tún máa bára wa ṣe business, kó máa exchange business, kí oníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká máa gba bóyá ECOWAS visa náà ni o, náà máa lò ní passport náà ni o. Mo fẹ́ lọ sí Òkè Ọya o, mo fẹ́ lọ sí Maiduguri o, mo ní business kan níbẹ̀, káwọn náà wá sílẹ̀ Yorùbá kọ́ ní business báyìí báyìí, kó ní kálukú kó máa dá govern country wọn, orílẹ̀-èdè wọn. Kí ló burú ń bẹ̀? That means that there is something hidden. There's an agenda, a terrible, a deadly agenda behind not separating. Nigeria will have been beautiful because we have diverse of culture, diverse of tribes, diverse of languages. It will have been a beauty because that is what we are supposed to be, a beauty. But níbi tó ti jẹ́ pé àwọn ẹnìkan ń pa ẹnìkan, táwọn ẹnìkan sọ pé àwọn làwọn nílẹ̀, àwọn kan lẹ́rú, táwọn kan tó jẹ́ pé you now give them lopsided appointments. Tó jẹ́ pé everywhere you see every parastatals, every appointment báyìí, you see that pé a particular place, òun ló ń a particular tribe ló ń dominate ẹ̀, and these people are non-indigenous people. Ẹ dẹ̀ share wọn káàkiri, ẹ divide wọn, ẹ distribute wọn káàkiri every part of Nigeria. This same particular set of people, the Fulanis. So what is bad there if there is no any deadly agenda behind it? Why is it difficult for us to say, okay, yes, tó bá jẹ́ pé irú àwọn Ireland níbẹ̀ yẹn, Ireland people of about 6 million people, wọ́n dá ní country. Go to Ireland lásán, wọn ò ní 10% nǹkan tá a ní ní orílẹ̀-èdè yẹn. Wọ́n dẹ̀ dá dúró and they are enjoying their life. Àwọn ọmọ Nàìjíríà máa wà ń bẹ̀, àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀, àwọn Igbo wà ń bẹ̀, and they are doing good, they are doing well. Màmá kan tí mo interview from Ireland, ó lóun ò tiẹ̀ fẹ́ wálé mọ́. The way they treat people there, bí ọmọ ènìyàn ni. How has our government been treating us in Nigeria? How has the politician been treating us in Nigeria? 1990 constitution, they refuse to bring it down. They refuse to adjust. They refuse to amend it. And you are claiming, you are shouting. You should get to understand it. Go to school. If you not even about school, go and ask and find out pé what is the basis? How did we become Nigeria? How did we become Nigeria? It will have been a beauty, a beauty to behold. Tó bá jẹ́ wípé there is a constitution that is governing us to work like it's working in Western world like this, it will have become a beautiful thing for Nigeria. But it is not so, it is otherwise. We don't have a constitution in place, and the people that we have who are the custodian of this constitution, they are ìránṣẹ́ ikú ni wọ́n, ìránṣẹ́ ikú, ìránṣẹ́ ikú ni wọ́n. And they know why they put in place that deadly constitution. They know the reason why they put that constitution there. They know the reason why they are upholding that constitution. They know the reason why they refuse to bring it down. And they know the reason why they won't allow anyone. Ìwọ tó ń sleep tó ń ẹ dream ni o. Why they will not allow anyone to take over power from them? Why they will not allow anyone? They know the reason. And they are not doing it on their own.
Àwọn tó ń support àwọn ìjọba, ẹ wò ó, àwọn orílẹ̀-èdè tá à ń ké sí, Amẹ́ríkà, Britain, tá à ń ké pé ẹ ràn wá lọ́wọ́, they cannot help us because àwọn náà mọ nǹkan tí wọ́n ń jẹ lára, àwọn náà fún wọn ní support, àwọn náà fún wọn ní gbogbo kìíní. Wọ́n ní òṣẹnu wúyẹ́, ẹ bá mi pòwe yẹn, òṣẹni múrán gbé nǹkan mi, àbí báwo náà ṣe máa ń pòwe yẹn náà? Wọ́n á ṣẹnu múrú, wọ́n á ṣojú fúrú, wọ́n dẹ̀ ń gbé nǹkan mi. Òun lọ ọ̀rọ̀ àwọn British àti àwọn America àti gbogbo àwọn France tẹ̀rí China. Wọ́n á ṣẹnu fúrú ni, wọ́n dẹ̀ ń gbé nǹkan mi mọ́ wa lára. They will not allow. They will not allow. They know the reason why they will not allow that. But àwa tá a mọ òtítọ́ gangan ni ká dìde, ká yé, ká wá má jẹ́ kí bí, according to my title today, what self-determination should not be about. Ká má wàá jẹ́ kí àwọn point yẹn kó derive, kó distract wa or kó delay wa or kó jẹ́ pé òun ló máa jẹ́ stumbling block láti achieve freedom fún ẹ̀mí àwọn èèyàn wa, which is a good life. The freedom I talk about is a good life, good life fún humanity, good life. Good life fún humanity, good system, good education. Gbogbo àwọn kò sí ní tá àti ìgbéjáde lórí afẹ́fẹ́. Gbogbo àwọn ọmọléèwé tó ń kẹ́sẹ̀ sómi, ọmọ ń jalè, èèyàn ń bímọ, ó ń ju ọmọ nù sínú igbó. Ah, ó mà ṣe o. Wọ́n dẹ̀ yáwó yáwó. Ẹ rí Ṣèyí Mákindé ló tún lọ yáwó yẹn lọ́wọ́ àwọn France. France, ẹ mọ̀ pé ẹni tẹ́ ẹ bá ń yáwó lọ́wọ́ ẹ ti dẹrú ẹni yẹn ni. Ẹ mọ̀ pé ẹni tẹ́ ẹ bá ń yáwó lọ́wọ́ ẹ ti dẹrú ẹni yẹn. Ẹ ń yáwó, ẹ ń yáwó, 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 yáwó. Kòkòrò sẹ́nu wúyẹ́ gbé nǹkan mi. Ẹ ṣé bàbá mi, kòkòrò sẹ́nu wúyẹ́ gbé nǹkan mi. Ẹ mo sọ pé a máa bẹ̀rẹ̀ kíláàsì òwe. Èmi ni máa jẹ́ student. Kòkòrò sẹ́nu wúyẹ́ gbé nǹkan mi. Òun ni àwọn British yẹn àti Amẹ́ríkà. Kòkòrò sẹ́nu wúyẹ́ gbé nǹkan. Òun ni wọ́n. Wọ́n dákẹ́, wọn sọ̀rọ̀, wọn sọ̀rọ̀ sọ̀rọ̀ wá sí torí àwọn gangan náà, àwọn ní kòkòrò tí ń jẹ̀fọ́ tó wà lára ẹ̀fọ́ wa. Àwọn gangan ni. Àwọn gangan ni kòkòrò tó ń jẹ̀fọ́ tó wà lára ẹ̀fọ́. Wake up! Wake up, my brothers and sisters. Wake up. Wake up, oh. Self-determination. Don't use religion láti tilẹ̀kùn mọ́ àwọn tó yẹ kán darapọ̀ mọ́ wa. Ẹ má jẹ́ kán believe pé tá bá ti self determination fún àwọn ọmọ Yorùbá o, Ṣàngó ló ń fẹ́ ní ká máa bọ, gbogbo wa ni wọ́n sọdọ̀ oníṣàngó. Gbogbo èèyàn kọ́ ló máa ṣe oníṣàngó. Yes, àwọn Ṣàngó wọ́n ti ṣe titi wọn, àwọn baba ńlá wa wọ́n ti ṣe titi wọn, ìránṣẹ́ làwọn náà láyé tiwọn, àwa náà tó ń báṣẹ́ lọ. Bí ẹlẹ́dàá ṣe dá gbogbo wa, ó dá wa fún a particular purpose. Nǹkan tó fẹ́ ká ṣe, ó dá wa fún un. It is you that you discover your purpose, and I discover my own purpose. I want to fulfill my own purpose. Ká lè kọ ìtàn ti tèmi náà. Fulfill your own purpose. Don't dwell on the past. Yes, you have to acknowledge those who have fought in the past, but not making them the supreme being. So it is not about religion. It should be about accommodating ourselves in love and delivering ourselves from this bondage. Ká gbára wa kúrò lọ́wọ́ àwọn tó mú wa lẹ́rú. And it should not be about it. Àwọn tó sọ pé wọ́n ti sọ gbogbo ìjọ di, wọ́n ti sọ gbogbo country di church, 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 church. Àwọn wo ló bà church jẹ́? Àwọn wo ló sọ àwọn èèyàn di pé kó máa lọ gbàdúrà láàárọ̀, gbàdúrà lọ́sàn-án, gbàdúrà lálẹ́? No, I ask you, tí ìjọba bá dáa, ṣé wọ́n máa disturb Ọlọ́run ni? Torí ìjọba ò dáa ni, they resort to going back to God and asking God in prayer. We should not, because of that, and say condemn everything the church or the mosque is doing, because they don't. Bá a ṣe ń sọ náà, ara àwọn tó jẹ́ pé churches míì náà, àwọn ló ń ṣe nǹkan tó yẹ kí government míì ṣe, wọ́n lè má mọ̀, especially àwọn tí wọ́n lórúkọ yẹn. If the government tó máa ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, bí wọ́n ṣe ṣe ní America, ní Europe, ní United Kingdom, káàkiri àgbáyé tí wọ́n ṣe káàkiri, àá àwọn náà máa mọ bó ṣe máa gbé ìgbé ayé wọn náà. Ibẹ̀ náà la dẹ̀ ti rí àwọn míì tó jẹ́ pé torí wọ́n lo opportunity pé government has failed náà, wọ́n sọ àwọn èèyàn di jẹunjẹ nínú ìjọ. Kò síbi tí ṣe ò sí. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn dá kinní sílẹ̀ wa. Ìfẹ́, ìbẹ̀rù Ọlọ́run, òtítọ́ for humanity, oníkẹ́ ẹ jẹ́ ká fi ṣe ìjàǹgbara òmìnira yìí pé a fẹ́ orílẹ̀-èdè rere.
A fẹ́ orílẹ̀-èdè tó máa ṣiṣẹ́ dáadáa. A fẹ́ orílẹ̀-èdè tí ó máa rọ mẹ̀kúnnù lọ́rùn. Ó máa rẹ ìwọ tó bá lówó olówó ẹ̀ sáyà rẹ̀, but oúnjẹ tí olówó bá lè access, tálákà náà á access ẹ̀. Wò ó, gbogbo wa la jọ ń wọ store kan náà. Tí mayor bá wọ store, àjọ máa wọ store ni, àjọ máa queue ni, àjọ máa tò ra nǹkan ni. Tí máa wọ store ńsìn, store ni mò ń lọ yìí sìn, àjọ máa queue ni. Wọn ò ní sọ pé torí mayor wọ inú store ńsìn yìí kí gbogbo store kó tilẹ̀kùn bíi ti Nàìjíríà, kí wọ́n jáde síta. Ó níbi táwọn governor wa ti máa ń ṣe shopping àti ẹ̀mùgbà tó ń ṣe shopping ẹ̀ tí ẹ̀ ní rí wọn gan ni. You will not see your governor outside. Ẹ̀mí ló lẹ ti rí councillor yín gan rí? Ká má tẹ̀ wá sọ chairman, ẹ wá ń sọ governor lọ́nlọ́n. Ẹ̀mí ló lẹ ti rí wọn rí? Thank you, my mom Ìjàre Ọmọtọ́ṣọ. Ẹ̀mí ló la ti rí àwọn governor wa rí? Àwa ń rí wọn bí báyìí. Wàá rí mayor ẹ̀, wàá rí gbogbo àwọn constituency kìíní, àwọn tó wàá walk into their office, wàá lọ report. Tó o bá rí àwọn nǹkan kan tó ń ṣe, wàá ṣe gbogbo ẹ̀. They are accessible. Ṣáwọn politician tiwa, ṣé wọ́n wà accessible? Ṣáwọn politician tẹ̀ ń sáré tẹ̀lé yín lẹ́yìn kiri, kò kí ń ṣe àwọn tara wọn tara wọn nìkan náà mọ̀ ni? Àwọn ẹrú ikú wọn nìkan ni wọ́n ní access sí wọn, torí àwọn náà máa bá wọn kóbọn àtàdá káàkiri. Let's wake up and stop fighting ourselves and stop using religion to divide us. Tó bá fẹ́ ṣe tradition kìíní, traditionalist, be a traditionalist. You want to be a Christian, a follower of Christ, be a follower of Christ. Don't kí ẹni tó jẹ́ follower of Christ kó má condemn ẹni tó ṣe kinní kan. Ẹni tọ́lọ́run bá fẹ́ yí padà, yí padà. Tó bá gbé oníkálukú gbé Jésù gbé mi, Jésù yẹn lèmi dẹ̀ ń tẹ̀lé. And I should not see somebody else àti pé, oh, ìwọ gangan, ẹ̀yin yìí ni ẹ lọ parun. Nínú Bíbélì, ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ẹni tó bá fọwọ́ kàn ló fọwọ́ kàn, ẹni tó bá yí padà ló yí padà. You cannot force anybody to change. Òun làwọn kọ́ dẹ̀ ń ṣe, forcing people to change their religion. So please, and I'm going to round up, self-determination on those three points ni mo ṣe kọ́kọ́ mú wá yẹn. Mo sì máa mú yòókù máa wá bó bá ṣe ń wá, bí ẹlẹ́dàá bá ṣe fi fún mi. Don't base your self-determination raise or agitation, don't base it on religion. Base it on love for humanity. Don't base your self-determination, Oduduwa Nation now, Oduduwa Nation now. Don't base it on selfish interest or ambition. On ambition, pé your personal ambition, nǹkan tó ti pa tipẹ́tipẹ́ tó o ti achieve, ah, ó wá rí opportunity, ó wá lo opportunity yẹn pé, ah, opportunity tí màá fi build ara mi lélẹ̀, tí màá fi parí kinní kan nínú ẹ. Ò dẹ̀ ṣe agitation o, but ó kàn lo opportunity yẹn ni. Ó fẹ́ fi empower rẹ̀, ó fẹ́ fi amount wealth fún ara ẹ̀, ó fẹ́ fi popularize ara ẹ̀. That is not freedom fight. That is not freedom fight. A freedom fight is selfless, should be selfless. You give all you have to humanity selflessly. You give it all out. Give your time, give your energy, you give your resources, you give your passion, you give your prayers, you give your time, everything selflessly. And thirdly, I said, don't let it be based on class. Class can divide. Àwọn nǹkan tó ń divide tó bà Nàìjíríà jẹ́ nìyẹn. Class, a class of people, the intellectuals, àwọn yẹn máa wò á máa wà wá púrúǹtù báyìí pé, "Ah, èmi ò lè bá àwọn eléyìí tó pọ̀. Àwọn eléyìí ò kàwé, wọn ò mọ̀wé, wọn ò ríta. Èmi odidi professor, èmi odidi PhD holder ni mí." Ẹ àwa tá a gbóyìnbó báyìí nísìnyìí, àmọ́ bí tá a fẹ́ belong sí. Self-determination should not be based on class. Eh? It should be a service of humility. A service of humility. Ìtẹríba, ìrẹ̀lẹ̀ tó máa, because it's a service. You are a servant. Servant advocating for a good life for people who are oppressed, people who are in bondage. So o gbúdọ̀ fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ bí ìgbà tí èèyàn yọ̀ǹda ara ẹ̀ ni ó yọ̀ǹda gbogbo nǹkan tó jẹ́, gbogbo tó ní, ọpọlọ, ìmọ̀, òye, owó. Torí àwọn míì wà, class of people ni wọ́n. Mi ò àwọn tó tiẹ̀ máa ń pariwo lórí Facebook, àwọn riffraff ni wọ́n. Wàá appreciate wọn. Ìwọ ò lè pariwo bíi tàwa tá a ké ta aké akígbe mọ́ akígbe àti ẹ̀ tí ń kígbe rù ú sìn. But you should not be wà wá condemn àwọn yẹn pé ní tí ìwọ náà bá ní, you give it with humility láti ṣiṣẹ́ yẹn. That's what self-determination should be about. Freedom fight, that's what it should be about. Freedom advocation, that's what it should be about. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ ni kẹ́ ẹ jẹ́ ká fi bára wa ṣe. Tá a bá ní ìfẹ́ ló ti sọnù, ìfẹ́ fún ayé àwọn èèyàn, ìfẹ́ fún ọmọlàkejì, ìfẹ́ fún ará ìlú ló ti sọnù nínú àwọn olórí wa. Òun ló sọnù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìbẹ̀rù Ọlọ́run ti sọnù, òfin Ọlọ́run ti sọnù. Òun ló jẹ́ kán máa ṣe bó ṣe wù wọ́n. Táwa náà bá wá sọ pé a fẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn yẹn, ó yẹ ká ti bẹ̀rẹ̀. Wọ́n ní kékeré la ti pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, apá ò ní ká. Ó wá yẹ káwa náà kí a wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbé ayé, ká máa bẹ̀rẹ̀ sí rí nínú ìwà àti ṣe wa pé kò sí ẹlẹ́yàmẹ̀yà, kò sí ẹlẹ́sìnmẹ̀sìn, kò sí orí òjòrí. Ká fi equality, ká fi ìfẹ́, ká fi ìṣọ̀kan, ká fi jọ di ara wa mú ní àmùrè. That is all I think we need to know. That is all I think we need to know. Ah, màmá mi Eunice Ọládìpọ̀, bẹ́ẹ̀ ni, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ because they can't do anything. Revolution cannot. Ṣẹ́rí, èmi mo sì máa sọ as I close this for today. If there is any revolution tó yẹ kó máa ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, hear me and hear me clearly. Mind revolution ló yẹ kó máa ṣẹlẹ̀, and that will be individual. Mind revolution, mind revolution, and I'm still going to talk about that. I'm still going to do a program on that. Mind revolution. Tí kò bá tíì sí mind revolution, ẹ jẹ́ kí n sọ fún yín, even kí Odùduwà nation dúró, ẹ ikú tó kàn ń pa àwọn èèyàn yìí ni ló jẹ́ káwa gangan ká sọ pé, ah, ẹ jẹ́ ká dájú ká yàtọ̀ fáwọn tó ń pààyàn pààyàn bí ẹran yìí o, torí ẹ̀mí ẹranko ló wà nú àwọn yẹn. Tí wọn bá máa pààyàn gan ni. Ah. Ṣe rí mind revolution yẹn, òun ní kókó jùlọ, torí tí ọkàn àwọn èèyàn wa tí kò bá ní ìyípadà, ó máa ṣòro láti ní ìgbé ayé tó dára. So I want to beg every one of us, gbogbo wa ọmọ káàárọ̀ òjíire, ìwà lẹ́wà o, ìwà lẹ̀ṣọ́ èèyàn, ìbẹ̀rù Ọlọ́run òun sì ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Tá a bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, tá a gba ìbẹ̀rù Ọlọ́run láàyè, pàápàá jùlọ ìbẹ̀rù Ọlọ́run tó ga jùlọ, ó ní kó o fẹ́ràn Ọlọ́run, kó o sì fẹ́ràn ọmọnìkejì rẹ bí ara rẹ. Tó o bá fẹ́ràn Ọlọ́run, tó o fẹ́ràn ọmọnìkejì ẹ, o ò ní já ọmọnìkejì ẹ lólè, o ò ní pa ọmọnìkejì ẹ lẹ́kún, o ò ní ní ẹnìkejì ẹ lára, o ò ní wá ìṣubú ọmọlàkejì, o ò ní ní aṣọ 10 kó o máa gé ẹnìkan ó rìn òò kó o má ṣàánú fún un. Ìbẹ̀rù ọmọnìkejì, ìbẹ̀rù Ọlọ́run ó ní ìfẹ́ ọmọnìkejì. Ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rẹ̀ sí í yí ọkàn wa wò báyìí. Ǹjẹ́ mo tiẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn mi? Tí mo bá ní ìbẹ̀rù Ọlọ́run, báwo ni ìbẹ̀rù Ọlọ́run yẹn la máa fi rí àwọn èso, àwọn ìwà tá a máa wò, bá a ṣe ń sọ̀rọ̀, bá a ṣe ń gbé ìgbé ayé wa, bá a ṣe ń relate máwọn èèyàn láyìíká wa. Àwọn èso tá à ń so, òun ló máa fi hàn bóyá ọkàn wa ti wà àti ní revolution. Kí ni wọ́n ń pè ní revolution? Ṣé ìyípadà ní revolution? Ó láti máa wò bóyá ti wà rẹ, bóyá mind wa ti wà revolutionized. Ṣé òyìnbó yẹn correct? Ẹ bá mi. Òun la máa fi àwọn product, àwọn èso tá a bá ń so ló máa fi hàn bóyá òótọ́ ni ọkàn wa ti gba ìyípadà àti ní ìyípadà tòótọ́ nínú ọkàn wa. Ohun tí kẹ́ ẹ jẹ́ ká lọ máa ṣiṣẹ́ lé lórí nìyẹn. Ẹni tó ìwọ tó ní tó máa ń lara ọmọnìkejì, tó máa ń bínú ọmọnìkejì, tó ò fẹ́ ire fún ọmọnìkejì, gbó ìwọ gan burú ju Buhari lọ, ó burú ju àwọn dúrùndúrùn lọ. Kò dìgbà tó bá tó yọ ọ̀bẹ síyàn ká tó sọ ọ́ di apààyàn. Tó o bá ti lè fi ẹnu ẹ ba èèyàn ọmọnìkejì jẹ́, tó lọ rojú ẹ̀ níbi, tó o dẹ̀ rí àrídájú, tó lọ ń ba ọmọnìkejì jẹ́, tó ń dìtẹ̀ lẹ́yìn, apààyàn ni ẹ́. You are a killer. That's what my own Bible tells me. Ìwọ tó o bá ń fi ahọ́n ba tọmọnìkejì, apààyàn nìwọ náà. Má rò pé ẹni tó mú ọ̀bẹ nìkan ni ó ti pa á. So ẹ jẹ́ kí revolution yẹn kó bẹ̀rẹ̀ nínú ọkàn wa. Ẹni tó ń jalè, báwo ló ṣe máa já ọmọnìkejì ẹ lólè? Ẹ kí ló dé tó máa já ọmọnìkejì ẹ lólè? Ìwọ tó ń parọ́, kí ló dé tó máa parọ́, tó máa tún tako ẹnìkejì ẹ, ọ̀pọ̀rọ̀ mọ́ni tẹni tó wàá dẹ̀ dúró ti irọ́ yẹn? Ẹ ibi tí revolution ti yẹ kó bẹ̀rẹ̀ nìyẹn. Ìbẹ̀rù Olúwa, Ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ǹjẹ́ a bẹ̀rù Ọlọ́run? Báwo la ṣe fẹ́ bẹ̀rù ẹ̀ nígbà tá a bá mọ Ọlọ́run yẹn? So the first thing you need to have encounter with your ẹlẹ́dàá, kí ni ohun tí ẹlẹ́dàá ẹ fẹ́ gangan? Kí ni àwọn òfin Ọlọ́run gangan? Kí ni àwọn òfin Ọlọ́run? Nígbà tó bá wá mọ òfin Ọlọ́run yẹn, ẹ̀hẹ́n, wàá wá wò ó pé à bọ́lọ́run ṣe fẹ́ kí n máa gbé ẹ̀gbẹ́ ayé mi ní bẹ́lẹ̀dàá ṣe fẹ́ fún ẹ lélẹ̀. Ìfẹ́ inú òfin Ọlọ́run nìfẹ́ wà. Ó dẹ̀ ní kò sí òfin tó ga jù, kò sí òfin tọ́lọ́run bá sọ pé kó o bẹ̀rù òun, kò sí òfin tó wá fún wa tó ga jùlọ, ó ní ìfẹ́. Ó ní kò sí ohun tó dàbí ẹ̀. So orí ìfẹ́ ni gbogbo òfin dúró lé lórí. In tó o bá nífẹ̀ẹ́, wàá protect ẹ̀, wàá guide ẹ̀. O ò ní fẹ́ kí nǹkan burúkú kò ṣẹlẹ̀ sí ohun tó ó ti sọnù. Ẹlẹ́dàá ràn wá lọ́wọ́ o. Yorùbá Nation, as we call for Yorùbá Nation, Biafra Nation, Middle àbí ṣé Igbo, Lower Niger Delta Nation, Middle Belt, Arewa Nation, as we agitate, as we advocate for freedom for our people. Àwa gangan tá à ń advocate fún freedom yẹn, ṣé a ti free lọ́wọ́ ìwà ìbàjẹ́? Ṣé a ti free lọ́wọ́ ìwà ìbàjẹ́? Ṣé a ti gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ìbàjẹ́, ìdìbàjẹ́? Ṣé a ti gba òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀? Ṣé a ti gba òmìnira kúrò lọ́wọ́ ìwà ìkà, ìwà kẹ́ni-mání, ìwà ojú kòkòrò wọ̀bìà? Ṣé a ti gba òmìnira kúrò lọ́wọ́ ìwà àgbèrè panṣágà? Ṣé a ti gba òmìnira kúrò nínú ìwà olè, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún? Ṣé a ti gba òmìnira kúrò nínú ìwà ìgbéraga? Ṣé a ti gba òmìnira? Àwọn yẹn ṣe pàtàkì. Nígbà tí ọkàn wa bá gba òmìnira kúrò lọ́wọ́ àwọn ìwà ìdìbàjẹ́ yìí, á lè ja ìjà tó tọ́. Ìgbà náà a máa bára wa ṣe, kò ní ṣe pé ẹnìkan ń jà sípò, ẹnìkan ń bá coordinator jà, ó ní òun ló yẹ kán fi ṣe coordinator, ẹnìkan ló ń bá bàbá Akíntóyè jà, ló ní àwọn ó ṣe máa jẹ́ òun ni ó máa bẹ̀rẹ̀ self determination, àwa tá a jù lọ nínú ẹgbẹ́ gan tá a dá Afẹ́nifẹ́re sílẹ̀. Tí a bá ti gba òmìnira kúrò lọ́wọ́ gbogbo àwọn ìwà ìdìbàjẹ́ yìí, ẹ̀dẹ́n àti ja ìjà òmìnira ó máa rọrùn fún wa sí i. Olúwa ṣàánú fún wa o. And I want to use this medium to call upon the Benin Republic to please, we are still waiting on you. Saturday will soon come, to please release Chief Sunday Adeyemo Igboho. He's not a criminal. Igboho is not a criminal. Sunday Adeyemo is a freedom fighter, a freedom activist, is a law-abiding citizen, is a disciplined person, is a humanitarian. They should please let him be and leave him. Let them go. Self-determination is not a crime. Don't see it as a crime. Self-determination is not a sin. It's not against the law. Don't see it as such. Self-determination is a right for every indigenous people. Ọlọ́run á gbà wá o lọ́wọ́ location nine o. Á jú wa ṣe o. Òmìnira Yorùbá, Ọlọ́run á fi tó wa létí o. Ìfẹ́ Ọlọ́run Olódùmarè á ṣẹ lórí ìran wa o. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo fẹ́ appreciate gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ broadcast lénìí. Ẹ ṣé gan, thanks for sharing and thank you for your likes and love. If you have not subscribed to our YouTube channel, Omoba Alana, please and please and please go and subscribe to our YouTube channel and my other colleagues too. Lady, I am Lady Best Akede Yoruba on YouTube. Go and subscribe. Oduduwa TV Radio, go and subscribe. And all other self-determination advocates, please go and subscribe to them, follow them. Let's live in love. Let's live for truth. Truth only. God bless everyone. Olódùmarè á tì wá lẹ́yìn o. Ayola Abib, welcome. I'm just rounding up now. Thank you for joining. You can watch the broadcast back. Thank you for joining. Owó ni owó kò níran, bẹ́ẹ̀ ni. A fẹ́ kówó níran ní orílẹ̀-èdè Yorùbá. A fẹ́ kí gbogbo èèyàn kó ní owó ni, kí gbogbo èèyàn kán rí jẹ, kán rí mu, kí òtítọ́ kó máa lékè, kí wọ́n máa fi òtítọ́ ṣe ìdarí wa. Irú ìjọba tá a fẹ́ nìyẹn, ìjọba òmìnira, ìjọba òtítọ́, ìjọba òdodo, ìjọba tó máa fún ẹrú àti ọmọ láyè. Thank you, Shola Ayo. Thank you for joining. All my mommies and daddies. Real truth. Thank you, Mama. I appreciate you. Gbosa gbosa for all of you. Ẹ ṣé gan ni o. And this is where I end my broadcast for today.
And see you tomorrow. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kéde tomorrow, tomorrow, tomorrow. I'm bringing somebody up tomorrow ní orí ètò tiwantiwa. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó máa benefit wa ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ when we talk about internet, when we talk about the Facebook, we talk about anything tó jẹ mọ́ internet, tó dẹ̀ máa tún fún wa ní owó tí àwọn èèyàn wa tí wọ́n tán máa fi pawó wọn sápò, tí ara òní ni wọ́n mọ́. Ẹ darapọ̀ mọ́ mi lọ́la láago 6 Yorùbá lórí Odùduwà TV radio náà ni àti Ọmọọba Lànà. You can join me. By the grace of God, we are going to be speaking on something to empower our people, because bá a ṣe ń jà àjọ òmìnira náà, a gbọ́dọ̀ máa jẹ́ kí àwọn èèyàn wa kán wà empower, ká máa pèsè wọn sílẹ̀, and that is how it's going to be. Thank you, Jogun Omi, my brother. Much love from Grandson. Thank you, thank you. I appreciate everyone. Thank you. Ẹ ṣé gan ni o. And I see you tomorrow by God's grace. Have a wonderful time to yourself and family. Ó dàbọ̀.